Ọ̀run o, ọ̀run lẹyẹ tí wá sáyé, èṣọwọ́ ọmọ ènìyàn, ọ̀run lẹja. Àwọn kan náà fine, wọ́n fine bí egbin táwọn ẹ̀ báyìí fine, wọ́n fine gan, wọ́n dá lẹ́wà, wọ́n beautiful, wọ́n dàbí egbin ni, wọ́n dàbí ẹ̀ wọ́n ṣayé mi, ṣayé mi kọ́ni Àdìsá ẹ̀yìn tó gbà fún wọn ṣayé, wọ́n ṣayé mi ẹ̀ ní wẹ́ẹ̀tì. Ẹ yẹ ìṣàlàyé kí nǹkan fún yín. Àwọn kan fine, wọ́n beautiful, wọ́n dàbí wàláì, gbogbo ara wọn báyìí, gbogbo wọn ń kàn ní. Kóyè yín, wọ́n ṣe lẹ́wà tó tán dáa gan. Wọn ò rí irú ọkọ táwa fẹ́ yìí fẹ́. Èmi after one. Ẹ mọ̀ tán pé nígbà ayé tí wọ́n after one ni, after one ni. Àwọn kan alágbègbè àdìyẹ ọlọ́run àfúnmi tèmi gbogbo láti sáyìn láti sá àbádáadáa. Èmi nìkan ní ẹlẹ́dàá mi ló yàn, ẹlẹ́dàá mi ló yàn fún mi. Ọlọ́run yàn. Kí ló dé tọ́mọ ìfẹ́ pa mí? Kí ló dé ẹ̀yẹ èèyàn yà? Ẹ ṣàánú mi. Ọlọ́run ló yan èèyàn pàtàkì tì mí. Àwa tá a fine tójú wa bàjẹ́, tá a dàbí arúgbó àti ẹ̀ fine, bá a ṣe ní folójì la ní ìlara ní gbogbo ẹ̀. Ọlọ́run darí àwọn èèyàn gidi, èèyàn alálùbáríkà, Ọlọ́run darí wọn sọ́dọ̀ òru àwa báyìí. Kí la jẹ yín lérè yẹn? Èrè ẹ̀ẹ̀mìrì tá jẹ yẹn, ẹ̀ẹ̀mìrì tá jẹ, èrè iṣẹ́ ọwọ́ ìyá wa la jẹ, èrè iṣẹ́ ọwọ́ ìyá wa la jẹ. Èèyàn lè ṣe mistake, èèyàn lè kọ́kọ́ ṣẹ̀ṣẹ̀ gbé, ó máa ń ṣẹlẹ̀. Ṣùgbọ́n nígbà táwọn òbí ẹ bá gbàdúrà tó lọ́ọ̀bì ọmọ mi àní àwọn òbí wọn ò ní kí á ní àní máa ṣayé yín. Àbúbìnrin bá àbúbìnrin ṣe mistake, àbọ̀kùnrin ló ṣe mistake ni. Ìgbà náà àwọn òbí wọn máa sákùrù pé ah ẹ ọmọ mi Jésù ó yá ó yá ah sẹlú aláròbí kàṣẹ lọ́la lè sẹlẹ̀ àwọn sùpùlà mi náà ṣàtàn alhamdulilayi rabbil alamin. Wà bẹ̀rẹ̀ sí ká kúlú kúlú, wà máa ka àyà oríṣiríṣi, bó ṣe ń ṣe kúlú àlà ló wà máa ka oríṣiríṣi. Kí ló tún máa ń ka yẹn? Mo ti gbàgbé. Kí ni àtúnkà yẹn tó bá fẹ́ tọrọ àlùbáríkà fọmọ ẹ̀? Iná àtà iná máa gbọ́ iná àtà iná kálíkà sára fasáré rọbí ká wálé àárí iná ṣáàrí àkàwálé àtà lórí ọmọ mi Àmínátù. Ọlọ́run bá mi ṣàánú fún, má jò ṣẹ̀ṣẹ̀ gbé ní ọkọ ẹsẹ̀ àkọ́kọ́ tó gbé, bá mi wọ́kọ mi fún, bá mi wọ́kọ. Wàá máa gbàdúrà fún ọmọ ẹ̀. Ọlọ́run á wá wọlá àyà àtúkà, Ọlọ́run á wọlá àyà tó wá tara ẹ̀ jáde, á wá yànda ọkọ gidi fún Àmínà torí pa àgbàdúrà fún. Ṣó ti yé yín? Ṣùgbọ́n tí béèyàn bá jẹ́ ìyá olórí burúkú, yàrá dáradára, àwọn ọmọ wọn ò kì í bọ́ sọ́wọ́ ọkọ gidi, bí kan bọ́ sọ́wọ́ bí kìlà kan bọ́ sọ́wọ́ ọkọ lọ́kọ, bí kan bọ́ sọ́wọ́ àwọn ọkọ, àwọn ọkọ ọkọ dà. Where is the husband? His husband is the husband. Àwọn Kampala mi, èló Kampala, èló Kampala? Má ṣe báyìí, ṣíṣẹ́ náà ló ti wá fọ́ ojú ẹ̀ báyìí. Èló ní Kampala tí mo kò lọ? Ẹ kàn ká aṣọ fún 6,500 náà Kampala. Ilé wa kàn lọ darí àwọn kolóbù kan, àwọn rádaràda kankan bẹ́ẹ̀ yẹn. 6,500 náà wá ṣe. Èmi àwa tá a farúgbó, tá a ti darúgbó báyìí, arúgbó àwọn arúgbó nìyá yẹn, wọn àtọkẹ ti darúgbó. Àwa ti bí wa ti ní ká ṣe àti ṣe, àwa ṣe ń lọ́ọ̀fù káàkiri, a ṣe ń ṣe lọ́ọ̀fù lọ́ọ̀fù. Irú bí Valentine ṣe ń bọ̀ ní ìsìn. Yes. Ọmọ ìyáálé ọ̀kan, ọmọ ìyálé pé owó ìyàgbọ́n lọmọ ń ràn. Má lọ sí ìlú nǹkan tí mo fẹ́ ṣe, má lọ sí ìlú nígbà ìdìbò náà, má lọ dábìlò àwọn dábìlò restaurant, máa ní ìwọ náà fẹ́ ṣe surprise ẹ̀yìn Valentine. Ìgbà tí máa ló fẹ́ ṣe Valentine, gbogbo nǹkan oníkan ló máa ń copy. Ọmọ olè Badagry, gbogbo ẹni bó ṣe bó ń gba gbogbo ẹ̀ látòrí ọ̀ndà dórí ìmúra nù, ó ń jàgbá kiri ilẹ̀ senior jàgbá ava ava. Ṣé o rò pé màá sá fún ẹ lẹ̀? Mo fi Jésù Kristi bá èmi ní sá fún ẹ lẹ̀. Màdámù ẹ ti ju yẹ lọ kí mo jù lọ. Mo tẹ̀lé àwọn olórí burúkú sẹ́ẹ̀tì nìkan tó ń ṣe onígbèsè. Èmi onígbèsè, ṣé gbèsè náà pé yẹn ni pé wọn bá sọ pé òun yáwó ọ̀tọ̀ ni. Ẹ yá mi lówó, ẹ bò mí láṣìírí, ẹ jẹ́ ràn mí lọ́wọ́. Mo fẹ́ lọ sílùú ìgbà, mo fẹ́ travel, kò sówó lọ́wọ́ mi. Ẹ bò mí láṣìírí, màá fún yín lówó yín padà. Ìyẹn náà ń pèlè èèyàn onígbèsè. Ṣùgbọ́n ẹni tó worú èmi báyìí tó ní àwọn fẹ́ ṣe investment, ẹ kí mi, èèyàn pàtàkì ni mí.
Mi ò ní ìtàn yìí. Kéèyàn ṣe investment, ó ṣe investment 5 million, 5 million mo sọ. Tó bá di oṣù kan lọ́wọ́ èmi Ọbańlá Elizabeth, tó bá kó 5 million lèmi lọ́ba, tó wọ́ ẹ bá di oṣù kan lọ́wọ́ èmi Ọbańlá Elizabeth, máa fún ẹ 500 lórí ẹ̀. Torí ọmọ ṣiṣẹ́ ṣiṣẹ́ là wà. Nígbà tí mi sọmọ ọjà àgbà tí èsì pé bóyá àwọn àjọ̀nù ló gbé wá fún mi lóru. Àwa ń ṣiṣẹ́ ni, àwa ń ṣiṣẹ́ ni. Mi ò ṣeré, mò ń ṣiṣẹ́ tèmi. Ohun tó bá mú èmi ó mọ iye àwọn tó invest lọ́dọ̀ mi, ṣe é mọ iye tí mò ń fáwọn èèyàn lóṣù kan? Tó bá mọ iye owó tí mo clear ní February 5, pé mo tiẹ̀ clear, pé àwọn téèyàn sanwó wọn tó tún san interest, ó yá, wọ́n á mọ̀ pé fádà ni bàbá. Kí ni àwọn èèyàn pàtàkì, àwọn bíi Dangote, àwọn èèyàn olówó ńláńláńlá, kí náà fi gé èèyàn ńlá láyé? Àwọn èèyàn invest lọ́dọ̀ wọn ni. We call them investors. Investors kìkì ṣe empty barrel to make ariwo gbangbangba. Alva alva, gbogbo àwọn òṣèré. Celebrity tó bá wà ní orí ìtàn níta wa yìí, tó bímọ láyé, tọmọ ẹ̀ wá ń ṣe rere, tá a bá ti rí rere ọmọ yẹn, kò ṣe nǹkan kan. Àwa tá a ti ẹsẹ̀ lẹ́ẹ̀gún kankan, èmi tó tiẹ̀ gẹ̀ ṣẹlẹ̀ agbọ́ ti kúyọ̀ yìí náà, tó jẹ́ agbọ́ ti kúyọ̀ náà fi wọn àtàwọn ọmọ wa káàkiri. Àwọn gan ńgbà kan wọ́n máa ṣe wedding, gbogbo èèyàn ló jáde, wọ́n rọ́kọ àwọn ọmọ, wọ́n rọ́kọ ọmọ mi, àwọn èèyàn rọ́kọ ẹ̀, wọ́n ráwọn family ọkọ owó ìyá gbọ́n lọ́mọ́ràn, ìyá àyà no family, ìyá no family, ọmọ no family, kò sẹ́bí ọkọ, kò sẹ́bí ìyàwó, àti ẹ̀ tí ẹ̀ rí ṣé sì sí pé ibi náà ti ṣẹ̀ wá. Èmi náà kan ogun ìdílé ni, ogun ìdílé, ohun tó ń pè ní ogun ìdílé le gan. Ó yá, bó ṣe wà yẹn, ó yá gbàdúrà, ó yá sọ fọlọ́run pé ogun tó jà ya mi, ogun tó jà ya mi, ogun tó jà ya ya mi, Olúwa o, má jẹ́ kó jà mí o. Ó yá, gbé ọwọ́ ẹ̀ sókè kó pariwo, pariwo kí sóyọ́ díẹ̀. Bó o bá pariwo kí sóyọ́ díẹ̀, wàláhì, ogun ti ń ran ogun, ogun ti ń ran ogun. Wọ́n máa ń pé ìjà ńlá là ó fẹ́ níjà, oṣó ilé ẹ múra ogun, àjẹ́ ilé ẹ múra ogun, èmèrè ilé ẹ múra ogun, Jésù ló lórí ogun tó ń bẹ lẹ́yìn, ẹni bá fojú ogun àbógun lọ. Sakarari mo kasari kasa sakari mo sari kari sari. Ìwọ àbáláàrú ẹ, ìwọ tó ogun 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 jà ya ẹ, ogun jà ẹ, ogun jọmọ tó bí ṣóògùn kọ yẹn téèyàn fẹ́ ṣe wẹ́. Ẹ̀yin ò rí wedding tó lọ lọ́wọ́lọ́wọ́ báyìí. Oòrò kéèyàn lu sẹ́rẹ́ lu sẹ́rẹ́ lu sẹ́rẹ́ lu sẹ́rẹ́ ojoojúmọ́ ló bó ṣe ń pe ṣọ̀pọ̀nà ló ń pògùn, bó ṣe ń pa ìyàjọ́ ló ń porí, kò so kò ikọ́ tó tiẹ̀ pé kò tiẹ̀ wá yé mi mọ́. Aláwọ̀. Ojú ẹ bo, sójú ẹ bò, ojú ẹ bo. Inú mi dùn torí mo rọ́jò ẹni, inú mi dùn torí mo sọ fún ẹ títí, inú mi dùn torí pé ò gbọ́ sí mi lẹ́nu, inú mi dùn torí pé ò ń ṣẹ̀sìn àgbáyé, inú mi dùn pẹ́lẹ́sìn ló jẹ́ léni, inú mi dùn gbogbo ayé ló ń ṣe báyìí sí ọ. Congratulations baby, mọ́ wọ̀rẹ́, baby mọ́ wọ̀rẹ́ wá, baby mọ́ wọ̀rẹ́ wá, ọ̀rẹ́ wá. Orí kan tó ní jẹ́ wàá kọrin àwọn onínáwó sí ẹ o. Tó bá jẹ́ pé wò mí sórí sórí, ọyàn yàtọ̀ sọyàn, ọ̀tọ̀ ní kéèyàn mọ ọyàn kíkan, ọ̀tọ̀ ní kéèyàn mọ di ọyàn, ọ̀tọ̀ ní kéèyàn mọ ọyàn tó straight. Ìwọ sórí, ẹni bá mọ ọyàn kíkan, ẹni bá obìnrin àbọ̀kùnrin tó bá mọ ọyàn kíkan ní gbogbo ìgbé ayé ẹ̀, kò ní sí nǹkan tó máa dùn mọ́nú. Ṣé kò yẹ? Kò ní sí nǹkan tó máa dùn mọ́nú. Gbogbo nǹkan ó máa lòdì sí wọn ni. A máa lòdì gbogbo nǹkan. Ẹni tó bá rí wọn máa lòdì sí wọn. Ẹni tó bá mu ọyàn òdì, ọyàn òdì, obìnrin ọkùnrin tó bá mu ọyàn òdì, Nígbèésí ayé wọn, inú wọn ò kì í máa ń dùn sí nǹkan rere. Wọ́n máa kanra ni, wọ́n máa jó lè, wọ́n á jó lójú kòkòrò bí kò já wọn nìkan. Inú wọn ò dẹ̀ kì í máa ń dùn sí ṣe rere gbogbo ará ìlú. Ojú títí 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 mo ṣàforí burúkú jọ yẹ ẹ délẹ̀ ní pam. Ò fi orí burúkú ayé ò fi jọ ya ẹ tó bí ẹ. Ibi sọ fún ibi nígbà tó ibi tí kọ́kọ́ dé máa sọ fún pé iye ọmọ ìkú jálajàla ni àwọn ọmọ yẹ ó kú jálajàla ni. Ọdún wo ni mo ti júwe ibi tí ilé ibi tí yẹ kú sí? Nígbà tèmi sọ tí mo ti wá dé báyìí, mo sọ pé ọgbà ṣọ́ọ̀ṣì náà sí ẹ̀rọ bí àmọ̀ ìṣeré ni. A ní gbogbo òlù ó yarí, gbogbo òlù ya, ẹ mọ̀ káwọn èèyàn yarí. Èmi kan wá wò pé ah, ẹ mọ̀ káwọn àdẹ́ẹ̀dẹ́ láti mi ò ṣeré o. Èmi àtọkọ mi a travel lọ́dún yẹn, àṣẹ dín ní tábàyẹ̀ tí débẹ̀ yẹn, a máa lọ sí Ajílété. Ajílété is my United States of Ajílété, USA mi tèmi nìyẹn. Ìlú yẹn jọ mi lójú, ó dẹ̀ jọ, ó jọ àwọn ọmọ mi lójú. Ẹ̀yin èèyàn, ẹ rà àwọn ọmọ mi nílùú òyìnbó, wọn ò wá lérí. Ẹ rà àwọn ọmọ mi, ṣé ẹ rà àwọn ọmọ mi? Yẹ ẹ lè tó bá wù yín, tẹ́ bá lè rà mọ́ fún ní owó kẹlẹ́, ẹ lọ rà á, ẹ lọ wá nǹkan òní jọ́jọ́ sàn ní Ajílété yẹn. Ẹ rà ọmọ mi, ẹ ṣẹ́ni tí èlè wá sílùú òyìnbó tẹ́ ò ṣe rẹ̀ awálé wá ṣe ìyàwó àdẹ̀ padà. Ẹni tí ò lè wá sílùú òyìnbó, àwọn ọmọ mi yẹn, àwọn kéékèèké yẹn ti wálé, wọ́n ti padà, wọ́n ti wálé, wọ́n ti padà. Èyí tó wà lamẹ́ríkà yẹn, ẹ tí ì rí kó lọ àwọn olùbìkan rí, ẹ rí rí. Ẹ̀yin ojú yín ò ríre, ojú yín ò ríre. Ṣé yín ríre ni? Ṣé yín ríre ni? Ojú yín ò lè ríre torí pé ìyá yín lè fi jọ. Yes, ever. Ṣé o ti rí bó ṣe ń lọ? O ò lè rí èèyàn gbé nǹkan ayọ̀ ẹbẹ̀ yẹn orí àbò rí. Ẹni tí ò bá wò tí Bíbélì ní tí ò bá ti ṣe, tí wọn kò bá ti ní ṣe búburú, ò wá ní o kò ní ní ìdálẹ́bi lọ́kàn ẹ̀. Bára nǹkan mìíràn mi fẹ́ mo ń lọlé, mo fẹ́ ẹ̀fọ́ lóhùn mi jẹ nǹkan bẹ́ẹ̀ yìí máa jẹ́ ká jẹ abẹ́gùsí. Ẹ̀gúsí yẹn dẹ̀ dùn dànù dákúdákú. Ẹ̀gúsí lóhùn mi jẹ. Ó wà ní pọ́ọ̀sì, ó lè fi cash ra drinks, kó mú káàdì kó fi ra snacks. Akọni ṣọ́ọ̀rẹ́ ń bì báyìí o. Ṣọ́mọ ajílété ni wọ́n ni wọ́n ṣọ́mọ ajílété náà. Akọni aládìí méjì, ṣọ́mọ ajílété ni ẹ̀mí tí gbà kò jọ́. Gbogbo àwọn ọmọ ajílété tó ń wálé náà, wọ́n mọ̀ mí dáadáa, wọ́n dẹ̀ máa ń wálé. Ìjọ́ ló ti wálé last? Ó wálé mi mọ́ lọ́mọ ajílété o. Ajílété my village, village ibo? Ọmọ àgọ́ bó ni wọ́n? Àgọ́ làárọ̀, àgọ́ eégún, àgọ́ orin. Ó tẹ́ ìjọba àgọ́ orin ga, ìjọba àgọ́ orin ga. Ó ní gbogbo àwọn ọmọ orin ga yẹn, ah, wọ́n lọ́ọ̀fù ọkọ mi dákúdákú, wọ́n lọ́ọ̀fù ọkọ mi dákúdákú. Gbogbo àwọn ọmọ orin ga yẹn bí mo ti ẹ̀ sọ gbogbo òlu tí ẹ ní, àwọn èèyàn like ọkọ mi. Yàtọ̀ sí pé wọ́n wá like ọkọ mi, wọ́n wá like èmi náà. Ọmọ aládàáradà tó ń sọ̀rọ̀ yẹn, ó máa ń pa irọ́. Mo sọ fún ìpínlẹ̀ ló ń pa. Aláàjì Ọ̀gbàrà, ọ̀rẹ́ ọkọ mi nìyẹn, ọ̀rẹ́ ọkọ mi làlájì. Ẹ ókè yá sísá ókè. Aláàjì Ọ̀gbàrà, ọ̀rẹ́ ọkọ mi ni. Ẹ lọ béèrè, ẹ lọ béèrè kẹ́ ẹ béèrè aláàjì, ẹ béèrè Aláàjì Ọ̀gbàrà, ẹ béèrè Sùúrì, Aláàjì Sùúrì, ẹ béèrè gbogbo àwọn, ẹ béèrè Pàṣùmà, gbogbo wọn. Ọlọ́run, ẹ kàn sọ pé ọba ńlá, ẹ kàn ní ọba ńlá, ẹ níyàwó ọba ńlá tàbí kẹ́ ẹ lọ́ba ńlá kì wọ́n lọ́ọ̀fù mi dákúdákú. Kí ló ń ṣe? Agbóyègì Tèmítáyọ̀ Adedot from Owódé to mí ní wáyìntì láti Owódé. Tó bá fẹ́ wá já mi lọ béèrè kó kàn gbọ́ kára kó ní mo lọ ságílété ilé ọ̀nà rẹ̀ ọgbà ńlá, wàláì wọ́n á gbé ẹ débẹ̀. Àwa tí àwọn ò ń ṣe àwa tí ìyá wọn kú sí inú ilé àlàpà, inú ilé àlàpà, ilé tí ò ní toilet, ilé yẹn ò ní toilet, ilé yẹn ò ní toilet. Àwọn ilé tó yẹ pé wọ́n máa ẹ máa wọn ilé tó máa kọ́, tó máa kàn ti kọ́ ní kọ́nà yẹn, tó máa ti kọ́, tó yẹ pé ìwọ ló máa gbé kó lọ yàgbẹ́, àwa dà sínú igbó. Ibẹ̀ nílé ọmọ olórí burúkú tí ọmọ yẹn gbé abo ń ṣi èrè. Àwọn ta ló fẹ́ sọ̀rọ̀ sí? Ìjọ tí ìyá ẹ̀ kú gangan, èmi àtọkọ mi ṣàbàṣẹ délé ni. Àbáṣe wá délé, àwa lọ sọ ọ̀dọ̀ rẹ ọkọ mi 21, ọ̀dọ̀ 21 lẹ́yìn tí ẹ má sọ̀rọ̀, ẹ máa járọ̀ mi o. Tó bá jẹ́ pé ẹ bá máa jílété dáadáa, tẹ́ ẹ bá ti ń wá jílété báyìí, ẹ bá ti kó lọ́dọ̀ àwọn sójà, àwọn ìgbà yẹn custom gbogbo máa wà bẹ́ẹ̀ gbà wọ́n ti kú. So but àwọn sójà, àwọn ṣàfihàn checking point sí ibẹ̀ náà wà. Tẹ́ bá ti sún síwájú díẹ̀ báyìí, máa ti rí ọwọ́ ọ̀tún yẹn báyìí, Ọwọ́ ọ̀tún yẹn ń sin àwọn onímàálù kan ló wà ń bẹ̀, but ẹ máa sún síwájú dẹ̀, ilé kan wà ń bẹ̀, ó da ọ̀sán kan wà ń bẹ̀, wọn ò kúnlé yẹn. Iwájú ilé yẹn la máa ń jókòó, ibẹ̀ la máa ń pè lábẹ́ igi, ibẹ̀ nílé wa, ibẹ̀ la máa ń jókòó. A bá ti ń bọ̀ báyìí, bus stop wa nìyẹn, a máa jókòó. 21, Ọlọ́run kó fọ̀run kẹ́ bàbá ọkọ mi, Alhaji 21, Alhaji Akeem. Òun sọ yàmàyàmà, ó ní wọ́n sọ pé nǹkan kan ṣe Alhaji 21 ni. Ó rò gbogbo èèyàn ní ó jọ family ẹ̀, ó jọ ìwọ tó fi yẹ ìṣògùn owó. Alhaji Akeem, Ọlọ́run kó bá mi dẹlẹ̀ fún Alhaji Akeem, Alhaji Àdùnní kọ́lọ́run ó wà lórí platform. Even gan Alhaji Walia, àbúrò 21, wọ́n wà níbí báyìí. My husband was planning to bring Alhaji come back to Lagos. Alhaji sick, ṣé kò yẹ yín? Tó bá pé time táyọ̀ ti mọ oríṣiríṣi oògùn diabetes, máa yàn ní kú bó ṣe kú yẹn, ṣó yẹ yín? Bọ̀ ṣe mo bí àwọn ṣe wọn táwọn èèyàn ti rí wọn pọ́n rù, ọkọ mi ò dé sílé, àmì ìjò sílé, a máa dé báyìí. Alhaji sick, ó sick. Meanwhile, wọ́n máa ń pọkọ mi gan. Bọ́yìí wá pọkọ mi tán ní àókó àókó ló máa ń pọkọ mi. They are so close. Àókó àókó, ah, mo ṣe ń ṣe mí ìyẹn wá ní kó máa bọ̀ lọ́dọ̀ wa, àti clean ilé, àti ní kó máa bọ̀ lọ́dọ̀ wa pé kó lérí àyè. Aláàjì ń bọ̀ lọ́la, làlájì kú, kán lọ gbé wọn náà kú. Kò sí ìlú yẹn, kò sí èèyàn kan tó sọ pé Aláàjì níbo náà sọ pé Aláàjì ṣoògùn owó. Ọmọ jàtijàti, rédèrèdè, jágajàga. Ṣé wàá rí ọ̀gbàrá tẹ̀sán yẹn? Lọ bèrè lẹ́nìwẹ̀ẹ́. Aláàjì ọ̀gbàrá òde wọn ò ní à property Aláàjì Akeem 21, Aláàjì Akeem Adeleye, wọn ò ní à, you understand? So má máa débà kó má máa ta bóbó, kó má fi àwọn ọ̀rọ̀ nígbà tẹ́wé kìíní kó máa sọ ohun tó jẹ́ ọgbẹ́ ikùn, tó jẹ́ ọgbẹ́ inú fún family kan ni, ó jẹ́ ọgbẹ́ inú fáwa. So má fi ọ̀rọ̀ Aláàjì ò bẹ ní anything rí. Ó kàn ń lo hotel wọn, ó fi ń ṣe yamayama ni. Ó gba room, máa ń gba room síbẹ̀, ibẹ̀ ló máa ń káwọn àlẹ́ wa. So you don't need to say ẹ kìnìkan kìnìkan bẹ́ẹ̀ àbó ń ṣe èrè ni. Ìjọ tí ìyá ẹ kú, ìjọ tí ìyá ẹ kú gangan lèmi àtọkọ mi adé, àwa lọ sílùú. Bá a ṣe dé, àjókòó tàlàjì ẹja ń so olóde. At least ẹja before ẹja ń so gbìnà, àwọn èèyàn ti ń dé gbá mọ́ náà ìfẹ́ sìnkú màmá yẹn, wọ́n sìnkú màmá yẹn. Àwọn èèyàn kan ní sọ, ṣé wọ́n ti gbé, ṣé wọ́n ti rí ibi tí wọ́n sí, ṣé wọ́n ibi tẹ̀mí àtọkọ mi gbé wà nìyẹn. Ìgbáyà àti ìdí elders and deaconess à ń ṣe fàájì wa ń bẹ̀, a wà lábẹ́ igi ń bẹ̀. Tọkọ mi bá da àwọn èèyàn máa jókòó tọrọ mọ̀ lù lọkọ mi. Alájì pẹ̀lú ọkọ mi, wọ́n jọ ṣe fàájì ni, wọ́n jọ lọ school ni. Mo tẹ̀ tí ní fọ́tò kékeré wọn, post bishop kúnkún ló ń gbà tó wà kékeré. Aṣọ táwọn méjèèjì wọ̀, aṣọ bọ̀dá àdìsá, ẹ lè mú aṣọ èèyàn mẹ́, ẹ lè ránṣọ èèyàn mẹ́rin láàrin ẹ, ẹ mú ti 21, ẹ lè mú téèyàn mẹ́fà, wọn méjèèjì tó ń wọ̀ kékeré. Mo ti post ẹ̀ síbírí àti bùràtáyé àti Kẹ́hìndé Ògúnládé, wọ́n wà bẹ́ẹ̀, wọ́n wà ní fọ́tò yìí. About seven of them. Picture yẹn ṣì wà lórí platform, ó wà lọ́wọ́ mo sì lè wá fọ́tò yẹn, màá tún post ẹ̀. Màá má mo lè má kí n bá rí ọ̀bá mi mark, màá fi 21 wọ̀n. Ẹ̀yin làwọn náà represent gbogbo family ọ̀pẹ́. Kí ló dé ìjọ yẹn gbogbo ẹ̀ máa sọ, ẹ mọ̀ pé ìlú yẹn is general something tí gbogbo ẹ̀ máa sọ̀rọ̀, ah, kọ́ báyìí ló ṣẹlẹ̀, kọ́ báyìí ló ṣẹlẹ̀. Tó láwọn adé ti mọ wèrè tó ń gbé múra náà kiri. Ìyá kú báwo wọ́n wá sọ wọn níbi tó máa sin sí. Later wọn ni wọ́n máa ti ṣe, wọ́n ti gbé ó dọ́gba ṣọ́ọ̀ṣì, ọgbà ṣọ́ọ̀ṣì náà gbé lọ. Gbogbo kíní ẹ̀ lè mímọ́, wọn ò lè wọ́n sọ sórí yẹn fún mi. Nígbà tó sọ tó ń ṣe gbogbo wàhálà yẹn tó ń ṣe, tẹ́ bá ṣe ẹ̀sìn ya ìtàwọn èèyàn ní à, tẹ́ bá ibi tí ìyá yẹn ń gbé, tẹ́ bá ṣe, tẹ́ bá rí ibi tó gbé, tẹ́ bá gbúbẹ, òun ló gbé mi. Mo gbókòó sórí ọ̀kadà, gbogbo wọn pariwo pé à, ìyá fàdí má jábọ́, ṣé torí ó fẹ́ gbé borùn yìí? Mo ní máa débi tí ọmọ yẹn ń gbé, torí mo mọ ọmọ yẹn lẹ́kọ̀ọ́ bó ṣe máa ń ṣe káàkiri, máa mọ̀ látàrí. Mo dẹ̀ gbé ọ̀kadà ní ọjọ́ yẹn, mo fi gbogbo sórí abẹ́ igi ń bẹ̀ ni. Àwọn tó mọ sórí àwọn nǹkan tí mo sì mo fọ́n sábẹ́ igi. Mo débi tán sì yẹ ẹ̀sìn jẹ yẹn, mo dé ibi tí wọ́n sìn yẹ ẹ̀sìn mi ní dárúkọ ṣọ́ọ̀ṣì yẹn ni. Mo kò mọ̀ pé torí pé mi ì fẹ́ kí tó tẹ̀ wá bẹ́ẹ̀ tí mi ì ní dárúkọ ṣọ́ọ̀ṣì. Ṣé mi ì mọ ṣọ́ọ̀ṣì yẹn ni? Ṣé mi ì mọ ṣọ́ọ̀ṣì yẹn ni? Àbí wọ́n gbọ́n ò mọ ṣọ́ọ̀ṣì? Ṣé ò mọ ṣọ́ọ̀ṣì lọ́nà láàrò? Ṣé ò mọ ṣọ́ọ̀ṣì lọ́nà láàrò? Wọ́n dẹ̀ sìnkú, wọ́n náà ti sìnkú. Adèdè bíi ṣọ́ọ̀ṣì, mo débi tán sìn yẹ ẹ̀sìn, mo dénú ibi tí wọ́n ti bínú lébi tí ìyá ẹ kú sí bámu. Wọ́n gbé mi débẹ̀ báyìí, mo wọ bẹ̀ sábò, mo dé bẹ̀, mo mọ street yẹn gan. Tí mo ṣe ń bọ̀ báyìí, tí má bọ̀ láti kò ní sí bá máa pààkì, má ní kí n dé street yẹn, mo lè má la kí n má díjú mi, kí n dẹ̀ dípa báyìí tí n máa fi déwájú ilé yẹn báyìí, mo mọ̀.
Kò síjọ́ tí n bá lọ, tí n bá fẹ́ lọ, bóyá fẹ́ lọ ṣe nǹkan ní ajílẹ̀ tí mo fẹ́ lọ ra ta, tí n bá ti ń kọjá lọ báyìí, tí n bá ti ń dé àdúgbò yẹn, bàbá ní ẹ wo ilé ibi tí ìyá alágbájá kú sí rè, má nà wọ́ nẹ. So ìwọ kọ́ ló máa sọ story rẹ̀, o ò lè paint ara ẹ̀ you are somebody fẹ́ rú àwa báyìí lórí social media. Sórí ẹ̀ bù ni. Ó yẹ tó dẹ̀ bàbá mi tó sọ ẹ má mo dẹ̀ dá, mo ní mi ò parọ́ mọ́ ẹ, mo mú ẹ ní, mi ì parọ́ mọ́ ẹ, mo mú ẹ ní. Ìwọ àwa mú káwíkáwí bó ṣe lóò fáyìn tó rò kọjí gbé èmi olójú fo olójú kìnnì kan kékeré torí ó yẹ ẹ kúrò fèrè ó ìfẹ́ lẹ́nu wọ́ èmi wèrè tí mi ò fáyìn, èmi mo wá rọkọ, èmi wá rọkọ gidi fẹ́. Olórí burúkú, olóṣì, ọmọ rádaràdà, gbégbéra gálẹ̀, gbégbéra gálẹ̀, kò yé fọ́ǹbù, má máa ṣe bí ìgbà tẹ́ pé wọ́n lè fi sórí owó ẹ̀ kò jọrú àwa lójú tòbí sísẹ owó ẹ̀ ò jẹun owó olóò bá ní ò bá lówó kó fi lè ra gbogbo family yìí. Àwọn family náà dà tí àwọn tá a rí ń jọ tí yẹ kí tó ń ṣe kìíní ìwọ tó kàn níjọ yẹn bó wáyé kó rántí ló yẹ kó dá, ó yẹ kó mọ̀ mí nà. Inú wà nú àwọn tó débi òkú níjọ́ tí yẹ wọlé, mo rí gbogbo ẹ̀ pátápátá. Sórí yẹn lọ yán ni lówódé sájílété sí Owódé, Ajílété, Ìlarò sí Òkè Ọ̀dọ̀, ó ń lọ ní yán káti ẹ̀ wà ní àwọn tadó ní gbọ́tò lọ́nà àdóṣìjì, ṣùgbọ́n ní Owódé, Ajílété, Ìlarò, ṣé òní wọ́n ti múná lọ ìbílà, ṣé kò yẹ gbogbo ẹ̀ ń lọ yán ni. Àwọn aṣọ 65 ìyáàdì wa fẹ́ máa ṣe kinní kan, wọ́n ló ń ṣe kinní sún bìbà. Èmi ò ṣe àwọn ìlú òṣì, àwọn èèyàn nígbà tó jẹ́ àwọn bá ń dàgbẹ́, àwọn bá ń ṣe àwọn bá ń ṣe èèyàn po èèyàn gidi, èèyàn gidi lọ́ba ńlá látàdó, ọba ńlá ajílẹ̀, ọba ńlá àdó kọ̀ǹfàmà, ọba ńlá owó, ọba dé Ìlàrò, ọba ńlá rẹ̀ kọ̀ǹfàmà. Tó bá máa ya ọba ní ọba ńlá ajílété, kọ̀ǹfàmà làwa. Gbogbo àwọn àbúrò ọkọ mi ló nílé, àwọn ẹ̀gbọ́n ẹ̀ nílé, gbogbo àwọn èèyàn wọn náà nílé, àwọn bàbá, àwọn ìyá, kálukú wọn ló nílé. Àbá ìwọ ṣáà máa jà kiri, ìyá ṣáà máa jà kiri, gbogbo celebrity ń wọlé sí ìwọ ṣáà máa ṣòro pàǹtí tó ń wá yẹn nìkan náà fi ń ṣe celebrity pàǹtí yẹn nìkan. Ẹ̀ẹ́dẹ̀rì náà ilé ìfẹ́ ṣe wá tán, bóyá rú náà máa ń tọ̀ tẹ́ máa fi rò pé bóyá wọ́n fine jù báyìí lọ. Ó fine, ìwọ fine, ó fine, ẹlẹ́ǹgbọ́, ó fine. Ẹni bá fine ó máa níwà, ìwà lẹ́wà obìnrin. Ó níwà, ó níwà, ó ti ní ìgbéraga jù, ìgbéraga borí ẹ jẹ́, ìgbéraga bayé ẹ jẹ́. You want everybody kò máa wá sí kinní. Olórí burúkú, olóṣì, ọmọ ìyá tó kú jálajàla, ó ti dé bí wọ́n á kọ story sí bí ọmọ ìyá tó kú jálajàla, kí ló wá ṣe ń bí? Olórí burúkú, mo ti yá block wèrè, mo ti block ẹ̀ dànù. Ọmọ òṣìyẹ kú jálajàla, ó kú jálajàla ni. Bẹ́ẹ̀dì ẹ̀mù bẹ́ẹ̀dì tí yẹ kú lé lórí gan kò pé 2.5 size. Ìyá ẹ ó jà poró òkú báyìí ni, ebi pa ìyá ẹ̀kú ni, ìyá jẹ́ ìyá ẹ̀kú ni. Ìyá ò jẹ́ ọrọ̀ láyé, kò sí ohun tó lè dà láyé. Ọmọ tí ìyá ò bá, tí ìyá bá tó jẹ́ pé ọmọ yẹn ṣe, tó bá jẹ́ ìyá àjọ ń ṣe jẹ wọ́n pọ̀, ó yàtọ̀. Ọmọ tí ìyá àjọ ìyá ń jẹ pọ̀, òun àti ìyá ẹ̀kú wọn ò tí ì ronú àbáyọ. Ṣùgbọ́n lórí burúkú olóṣì, ó ń celebrate muranu, wọ́n celebrate muranu, ebi pa ìyá ẹ̀, ebi pa ìyá ẹ̀kú ni, ebi pa ìyá ẹ̀kú ni. Gbogbo ìtọ́ àforíjì yìí tó ń lọ tó ń ṣe sàrà màámi tó rò pé wàhálà, ìyá yẹn ò gbọ́ nǹkan kan, ìyá yẹn ò gbọ́ nǹkan kan. Mo ti ẹ̀rí lóru ni mo rò pé ah, ta tún lè lè ọkùnrin onítọ̀hún ní bá lajú, kí ló ṣe ta lè lè? Ìyá Lẹ́sìn, mo ní ìyá Lẹ́sìn mọ́, ìyá Lẹ́sìn ti mọ́, ìyá Lẹ́sìn tí mo ní Elizabeth lórúkọ mi jẹ́. Bá ní à, ìyá mi, ìyá mi, ìyá mi. Mo ní ìyá mi ò tí ì kú. Mo bá ní à, ọmọ mi ojú ò ní ìyá. Mo pé à, kí ló dé? Elizabeth lórúkọ mi, màmá. Ló bá ní à, èmi ni. À, mo ní kí ló dé? Báwo ọlá àtọmọ mi mọ́ mi lára, má jẹ́ kí mo kú jálajàla. Mo ní à, ẹ kú jálajàla, kí ló wá ṣe? Ìyá yìí pọ̀ láti ìjọ́ tí mo ti kó mi ò rọrùn dé. Má tún ṣèpè fún mi, èpè tó ṣe fún mi. Ìyá mi ṣèpè fún yín. Ó nà mí lẹ́gbàá, ó nà mí lẹ́gbàá, ẹgbàá yẹn ti pọ̀ jù. Pé Kí ló pa yín lẹ́kùn? Elizabeth lórúkọ mi ń jẹ́. My name is Elizabeth Ọbálà. Ìyá mi ò tí ì kú ló pé àìrọ̀ kò ní bẹ́ẹ̀ jáde mi. Ìyá yìí pọ̀. Ló bá tún sá lọ, bá tún padà, ìyá bá tún dé. Mo pé kí ló ṣe? Nígbà tó máa dé, èmi tí ẹ̀rọ pé mo ti yọ àdá, mo wá ṣe báyìí, má bọ̀, má bọ̀ wá, má bọ̀ wá, má bẹ́ orí ẹ̀ fògùn lóru, má bọ̀ wá lẹ́yìn. Ìyá mi, ìyá mi, ìyá mi, bá mi bọ̀, bá mi dáná mi, bá mi sọ fún gbogbo ayé pé láti ìgbà tí mo ti kú báyìí, ikú ọ̀run ni mo kú. Ní o pé ah, ìyá kúkú oró, ìyá kúkú oró, ìyá kúkú oró ni ó sì ń ké kiri ni. Alókè wá bá mi, mo dẹ̀ ti bí lèrè pé kí ló fẹ́ ìyá, kí lẹ fẹ́ ní ìsìn, kí lẹ wá fẹ́ ká ṣe fún yín? Ìyá tí ló máa mẹ́mi ẹ lọ ni. Ó ti lé àfìgbà tó bá wá, ó ti lé àfìgbà tó bá wá bá wọn. Ìyẹn gan ni mo ní kí n sọ fún ẹ o. Ìyá ẹ retí ẹ o, ó ní kó máa bọ̀. Ọmọ tí ìyá ẹ kú jálajàla, ọmọ tí ìyá ẹ kú jálajàla tó kú rádaràda. Ìyá ẹ kúkú oró ni. Ó mọ̀ pé ìyá ẹ kúkú oró, ìyá ẹ kú jálajàla, ó kú rédèrèdè ni, ó sì ń ké kiri látọdún kèlò, látọdún kèlò sí ìyá ẹ ti kú, kò dọ̀hún, ó rọrùn àrè máa bọ̀. Má gbọ́ òdìgbére o, ìyá ọmọ òfò, òdìgbére o, ìyá tọmọ ẹ̀ ń ṣorí burúkú kiri, òdìgbére o, ìyá tó fa àwọn yòó ní ìyá ṣẹrú, òdìgbére o, tó fi bàbá oní bàbá ṣẹrú, òdìgbére o, tó kórí àwọn ọmọ ọlọ́mọ sínú ìgò, òdìgbére o, tí ò jẹ́ káwọn èèyàn ó gbádùn, òdìgbére o, tó wá sórí social media lójoojúmọ́, òdìgbére o, ìyá ọmọ rádaràda, òdìgbére o, òdàláríyá àtọ̀run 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 dọ́run òru wò. Èmi mo ṣe sìn ìyá ẹ̀ darí lóru. Mo bá ní ó dá àmọ́ nǹkan tó máa ṣẹlẹ̀. Ìyá èyí tó dẹ̀ ń kékeré yìí ó ti pọ̀ jù. Kí ló fẹ́ kí n fún ẹ? Ó kọ́kọ́ béèrè omi lọ́wọ́ mi, mo fún lómi torí òrùn gbẹ́ngbẹ́, olórí burúkú ọmọ, ọmọ òṣì, ajá ara búkà, òrùn gbẹ́ngbẹ́ ya. Mo bá fún lómi, ló bá gbé omi. Ọlọ́run ló ní kó jẹ́ pé kí n lo spiritual experience. Mo wá bu cup, mo bu omi. Ẹ mọ̀ pé ní tọ́lẹ̀tì a máa ní àwọn cup kan bẹ̀ tó a máa ní kí ní a máa fi bomi sára. Mo wá bomi fún un ike yẹn. Ọlọ́run ló ní pé kíke yẹn má gbé. Bó ṣe mu omi cup àkọ́kọ́ báyìí, next one báyìí, ike inú tọ́lẹ̀tì mi kẹ̀dẹ̀rẹ̀, ike ọ̀dà ńlá yẹn ni mo lò. Níṣẹ́ ni ìyá ẹ̀ dé yín mọ́ ike ọ̀dà ńlá, odidi ike ọ̀dà ńlá ni ìyá ẹgbẹ́ báyìí ló má kù síbí, má tún padà kù síbí, ó má padà sínú ibi tá a sin ẹ́ sí. Tó bá ní ìwọ nìkan náà ni torí ìdá ìsinsìn làwà ọdúnlámi ìròsí èèyàn burúkú ni. Ibi tá a sin ẹ́ sí ló máa padà sí, ọgbà ṣọ́ọ̀ṣì yẹn ló máa padà sí. Má wà bímọ, bá tún rí ẹ. Ó ṣàní kí n bóun sọ fún gbogbo ẹ̀yin àgbáyé pé kí n bóun jíṣẹ́ fún yín pé ọmọ òun kó wá bá òun. Ó lóun ti ń fìlì ẹ torí ẹjọ́ bẹ̀rẹ̀ láti ọdún 3 ni. Ó lóun ti ń fìlì ẹ. Kí lè wá tún tọ̀nà yìí fún báyìí Ọlọ́run tí múná lọ ẹ̀dẹ̀ finá lẹ̀. Ìyá ẹ ti ń fìlì ẹ o, kó ìyá ẹ ti ń fìlì ẹ lọ́rùn. Òru yẹn ṣá, òru yẹn ṣá ni mo bá gbé. Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́? Ṣé o ti ń gbọ́ àwọn Chinese? Ṣé o ti ń gbọ́? Ṣé o ti ń gbé àwọn ọmọ àwọn chinko tiwa òyìnbó Chinese? Ó tún fèdè wọlé. Bá mi tún ẹ̀ńkọ̀ ẹ̀, bá mi tún ẹ̀ńkọ̀ Chinese ẹ̀. Ṣé o gbọ́ ohun tó wí? Aboyẹ ẹ̀ mọ́lẹ̀ lóru nígbà tó mú mi tán. Bá ní kí ló tún fẹ́? Ó ní yà ń jẹun, kò sówó lọ́wọ́ òun. Ó lóun ti poyì poyì títí títí. Omi balùwẹ̀ nìyẹn ẹ̀ mú, omi balùwẹ̀ nìyẹn ẹ̀ mú.
我是小爱同学你的语音助理，请扫描说明书上的二维码，下载安装手机客户端，并按照提示进行设置吧。
Ṣọ́gbà. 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 Ọmọbìnrin tó ń sọ̀rọ̀ nínú rédíò yìí, àjọ sin ìyá ọmọ olórí burúkú, ọmọ járinjárin, àjọ sin ni lóru, àtúntún sin ni. Kéèyàn kú láti ọdún ọdún gbọ́n wọn kó má tiẹ̀ dẹ̀ tí wọlé, ó wá wà lọ́rùn àgbèdè méjì òun àtayé. Ìyá ẹ lọ́wọ́ tó wà, ìyá ẹ ti jáwọ́ ọṣẹ́, ìyá ẹ ti jáwọ́ ọṣẹ́. Ọdún kẹjọ, ọdún keje tó bẹ̀rẹ̀ orí burúkú lórí ọdún ìdẹni àti parí ẹ̀. Ìyá ẹ ti jáwọ́ ọṣẹ́. Èmi tẹ mo ti bẹ́ẹ̀ sin, mo ti sin ní ìsìn, ara ẹ̀ ti wálẹ̀, kò lè gbowó wá fún ẹ mọ́, kò lè gbé nǹkan kan wá fún ẹ mọ́. Orí ìyá yẹn ò gbàbọ̀dé mọ́. Mo ti yà, mo ti help ẹ̀ pé kó tiẹ̀ sùn kára ẹ̀ wálẹ̀ tó tí Tó o bá tún rí anything tí wọ́n ń pè ní, tí orí ìyá yẹn bá tún gbé nǹkan kan wá fún ẹ, kó lè mi kọ́, torí gẹ́gẹ́ gẹ́gẹ́ ni mo jókòó, jẹ́jẹ́ ni mo jókòó kí yẹ tó wá bá mi lóru, torí ó tó dìdí sọ ní à òun rí i pé wọ́n ni mo fi ṣèyà ló ṣe sáwá. Ó rí pé ó ní pé mi mo ó ní à nípa ilẹ̀ wà ní pẹ́pẹ́ màmá wọn, ọkọ̀ mi tẹ̀sí balẹ̀ pé ẹ má bá mi ṣàánú, ẹ má bá mi ṣàánú. Ìwọ mo ní gbogbo nǹkan tó ṣe sí ìyá mi, ọmọ yẹn kò fìyà jẹ mí kú ni, ìyá jẹ mí, òun gbẹgbẹ mi láti rí ẹ̀mí tí rẹ́ni fún mi lómi. Èmi mo fún ìyá ẹ lómi, mo lórí burúkú ọmọ, ọmọ járin wọn, ọmọ jáwọn rìn wọn, olóbùkú, ìwọ wèrè ni ẹ. Ẹ̀yìn ààrẹ àwọn bíríìtì tó pé, ààrẹ àwọn kápẹ́ńtà tó gbé, ààrẹ àwọn mẹ̀káfò, àwọn aláàrù tó gbé, ààrẹ yẹn gan fúnra rẹ̀ òun kò rẹ̀ nǹkan kan. Mo bá wí gbòjọ́ ohun tó máa jẹ ló bá wá. Àwọn àbí àṣàyè wa nìyẹn, ṣé ti rí àṣàyè wa nìyẹn? Ìwọ gbogbo ọrú ọtí wéré tó lọ ṣàjọ tó sórí ìkíní tó ní ká wá mu ààrí kankan mú bẹ̀, ó dá padà ní. Gbogbo nǹkan ló ń bọ̀rò wà bọ́, gbogbo nǹkan ayé ló ń bọ̀rò, gbogbo nǹkan ayé ló ń bọ̀rò. Ẹni wáyé wá pòfo, ó lè ó lè ó lè olójú wo kò. Èmi wà nínú ẹni tó máa bú tó máa lọ bíbà. Ṣé rí gbogbo àwọn tó ṣì ń gbogbo àwọn ẹrú tó ń ṣerú fún ẹyin, àwọn tá àìbàṣẹ́ni tọrọ ọ̀rọ̀ mi kàn, kí ni ọ̀rọ̀ mi ṣe kàn tó wà lẹ̀ ṣe kàn ẹ máa yọ ní sọ̀rọ̀ lẹ́rìí. Ẹ bá ń dá, ẹ bá ń dá gbogbo bẹ́ẹ̀ ṣe ṣí ara yín tó. Mo ti ẹ tiẹ̀ wà, mo wò yín títí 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 lẹ́yìn báyìí, mo wò bá ah ah, ògo yín kan ṣe wá wà lójú kan náà lédè ìbá ṣíà wèrè yín ẹ lọ́dà, ẹ lọ comment àti fake àti original yín bẹ̀, gbogbo original yín ẹ̀ tó nǹkan. Ẹ rí mi báyìí, èmi tèmi ò ní, èmi ò ní ṣé èmi ò ní group. Ẹ rí mi kí n pe kíní kan kíní kan group, ẹ bá kíní kan kíní kan, ẹ rí kí n fọwọ́ ṣe kíní lọ́dún kẹlò ẹ wà tá a ti ń sọ̀rọ̀ bí orí pé kíni àwa ò ráyè gbogbo, èmi ò ráyè gbogbo sẹ̀rẹ̀rẹ̀ yẹn, èmi ò ráyè gbogbo. Ìwọ wá síbi olóòfẹ́ take over, olóòfẹ́ take over lórí social media, ìwọ fẹ́ take over. Ṣé o mọ̀ pé rivalry ti wà already táwọn ẹgbẹ́ méjì tọ́nà, àwọn ní number one, ìkejì lóhùn number two. Nígbà tó yá, another one tún dé, wọn náà àwọn yẹn number three. Àwọn yẹn wá, ṣé kò mọ̀ pé rivalry ti wà bí tẹ́lẹ̀? Àwọn tí number three yẹn, àwọn yẹn náà wọn ò ní gbà, àwọn fẹ́ take over everywhere. Àwọn tí number irọ́ defence, everybody bẹ̀rẹ̀ sí gbà. Níbo ni ìwọ ti ń bọ̀? Wàláì, tó bá tó stage, ọwọ́ ẹ̀ ó máa wà níbi tọ́wọ́ ti ń gbé ni, torí ibi tí rivalry ti wà yẹn, tí wọ́n fẹ́, níbo ló ti fẹ́ lórí àwọn ta ló fẹ́ jọba lé lórí? Wọ́n mọ̀ pé torí pé irú èmi ọba lé Elizabeth, mo dúró mi gẹ́gẹ́ ni. Ṣé o mọ̀ pé lè bá dé máa ganu sí, bí tẹ̀lé ìbá dé máa ganu sí? Ṣé kò yẹ èmi wá dúró sáàrin méjì? Torí ẹ̀ nírú àwa ṣe dúró báyìí. Wọ́n wá dé, olóòfẹ́ jọba lórí àwọn, ó lè ká àwọn ìṣẹ̀pẹ́, àwọn set ìṣẹ̀pẹ́, àwọn kìíní, àwọn náà bí ìyẹn, ó lè kó wọn sábẹ́. Kí ló kà wá ń bìbà? Ṣó ti yé mi àbí kò yẹ ti ẹ̀dùn alpha? Báwo ṣó sùn lé nìṣá? Mo mọ ìpín orí ibi tó ti ń ṣe ìgbéyàwó aláyọ̀ yẹn ló máa wà. Wá jẹ́ kí n wá sọ fún kò sí tó máa ṣe ìgbéyàwó yẹn. Wàláì, kó wọlé kí babaláwo ẹ̀ kó de ṣin, wọ́n máa wọ̀n, ọ̀run máa wọ̀n. Ìwọ mọ̀ pé gbogbo èpè tí wọ́n wá ṣẹ́ fún gbogbo àwọn ọmọ ọlọ́mọ yẹn, àdúrà làwọn èèyàn ṣe. Àwọn aládùúrà ti pọ̀ jù. Mo sọ fún ẹ o, èmi sọ fún ẹ o, gbọ́ ni tẹ́pọ̀ ti gbọ́rọ̀ sí mi lẹ́nu, kó wá jẹ́ irú kó tiẹ̀ máa gbọ́rọ̀. Ìyẹn ò di o pé òun fún mi lówó àbí mo gbowó lọ́wọ́ ìyẹn ò dín àbí ó bá nǹkan kan lára ẹ̀. Èèyàn gbọ́dọ̀ ní èèyàn á ní alámọ̀rọ̀, aláfọ̀rọ̀ lọ, á ní ẹni tó wà máa gbọ́rọ̀ sí lẹ́nu. O fẹ́ jẹ mọ́gájì alẹ́ everybody lè lórí, o fẹ́ jẹ mọ́gájì alẹ́ mi ọba Elizabeth, o ò lè jẹ́, o ò lè jẹ́. Ilé kálukú ni kálukú ti máa ṣe ọ̀gá ara ẹ̀. O ò lè ṣe ọ̀gá lè tèmi. Ìyẹn gangan ni problem bẹ̀ nìyẹn. Sórí orí Facebook tí mo tẹ̀ yìí, nígbà tó ti jẹ́ pé nígbà tí máa fill form, tí máa fill gbogbo ẹ̀, tí èmi tí ẹ̀kọ́ mo ṣe bọ̀dá ìsàlùbá mi ṣe tẹ́lẹ̀ ṣe, mo mọ Facebook lónìí. Èmi ò mọ Facebook lómi mọ tẹ́. Mo ti wá dọ̀gá nísìn. Nígbà tó kọ́ mi máa bá mi ṣí gbogbo kínní, orúkọ mi ló kọ síbẹ̀, kò kọ orúkọ èèyàn kan. Wọn ò dẹ̀ kọ pé èmi àtẹnìkan jọ máa lè mú ara wa. Tí kálukú bá ti wà lórí ọwọ́ ẹ̀, ó má ó sí lórí ọwọ́ ẹ̀, ó lè wá bíbá kó wá parọ́ àbí kó wá bú mi kó ní má dà ìlú. Gbogbo ẹ̀ tẹ̀sẹ̀ ẹ̀ màdámù ẹ̀ ju yẹn ẹ filẹ̀ mi ò jù lọ, torí òun kò ní gbà, kò ní gbọ́, èmi kò ní gbà, àjọ nígbà ni. Sórí ìtẹ̀mí àti ẹ̀sìn ṣe kí ni wọ́n pè a sì ń gbá preamble sí i. Mo fi Ọlọ́run búra, A sì gbá pìyàmbù sí mi tí ọwọ́ kòbókò bá bá ẹ̀, fúnra rẹ̀ ló máa pariwo, "Wáyò àlà, wáyò àlà, ọlọ́pàá ẹ gbà mí o, ọlọ́pàá ẹ gbà mí." Ó mọ̀ kó tó pariwo "ọlọ́pàá ẹ gbà mí" yẹn, ó mọ iye àwọn tó èmi nìkan. Ókè, èmi nìkan ti tó. Ó ní charisma yẹn, Ọlọ́run, ó ní charisma mi, ó ní ẹ̀mí ẹ̀ ò tí ì gbé. Ṣé mo kò láti jẹun sí orí kíkàtìkì? Èmi ò jẹ́ kàtìkì wà bẹ́ẹ̀ mi. Èmi ta ni mo fẹ́ máa impress? Ṣé bọ̀dá Àdìsá? Bọ̀dá Àdìsá, ah, mi lè impress bọ̀dá Àdìsá. Ló burúkú, ọmọ burúkú ló ń fẹ́, ó fẹ́ fokú ọkùnrin. Nǹkan wo kíní okó ẹ̀ báyìí, ń wo kíní bọ̀dá Àdìsá chírín, nǹkan wo kó ẹ̀, ń wo kó ẹ̀ chírín, bí kò ti rí ìbọn abẹ́. Ló burúkú ọmọ jákòjẹ láti kékeré. Ó dẹ̀ wo owó ọkọ mi títí títí, kíní ẹ̀wọ̀n èjì báyìí lọ, bó ṣe kíní yẹn, ó pè mí, ó tẹ́ mi lọ́rùn. Òun mo fi wo ọmọ alálùbáríkà mẹ́rin ni mo bí fún, tí nǹkan kò ní ṣe wọ́n. Tó jẹ́ pé gbogbo ẹnikẹ́ni tó bá ní kí n kó ohunkóhun kó ṣàmọ́ mi báyìí, ọ̀run á bá mi dà lé lórí. Àdàbí tí n bá ṣe ibi sọ́mọ lọ́mọ rí, tí n bá ti ṣe ibi sọ́mọ lọ́mọ, gbogbo ohunkóhun tẹ́ ẹ lè ṣe ní èpè, ègún àbí àyájọ́, gbogbo ẹ̀ back to sender ni. Ah, bàbá lábúlé, ẹ kú iṣẹ́ ní kíni lábúlé, lábúlé ń fowó jẹ gbádùn. Mo ní kí n kí yín, lábúlé ń fowó jẹ gbádùn. Àwọn pàdé ẹ̀ o, lábúlé ń fowó jẹ gbádùn. Lọ́tà mi before before, lábúlé ń fowó jẹ gbádùn. Mo ní kí n kí yín, lábúlé ń fowó jẹ gbádùn. Bàbá kan ńlá mi lásán ni, lábúlé ń fowó jẹ gbádùn. Tọ́ bá ti kọ́rọ̀ wá dé, bàbá lábúlé ayínmúsí á ṣe báyìí, lábúlé ń fowó jẹ gbádùn. Bó ṣe mọ̀rọ̀ wá wá, lábúlé ń fowó jẹ gbádùn. Bó ṣe ń lu ṣẹ́rẹ́, lábúlé ń fowó jẹ gbádùn. Bó ṣe ń ṣépè fún wa, lábúlé ń fowó jẹ gbádùn. Bàbá lábúlé yẹn ṣòro pé bàbá lábúlé abiyamọ ni lábúlé, abiyamọ ni bàbá lábúlé, kò lè ṣe pé báwa. Ó ti wo àwọn ọmọ ẹ pé àà bá jẹ́ bọ́mọ ẹ̀ ṣe ń gbé wá, gbogbo Nàìjíríà ti tán. Bàbá lábúlé, ó bá ti bàbá lábúlé yà gbé ilé ìbáni ọ̀yà mú un lọ, bó bá ti lò ó ń ṣiṣẹ́ ni, bó bá ti lọ àbáyọ ló bukú olùṣà àwa kẹ́nájì bọ̀, akẹ́nájì bọ̀, akẹ́nájì bọ̀. Bàbá lábúlé ṣe ìwọ lọ lò ó máa ṣiṣẹ́. Ó bá ti ń dọ̀ bàbá bàbá ẹ bá mọ nǹkan tó tún ṣẹlẹ̀ ní ìsìn. Bàbá yẹn ní sùúrù, ní sùúrù. Aago mélòó ló sùn? Ẹ mo ọba má sùn táìmù yẹn. Bàbá yẹn wá ń fún ní èèwọ̀ oríṣiríṣi pé òun ló kọ̀ sí ẹ̀. Lábúlé fowó jẹgbà po bàbá lábúlé o, ibi tẹ́ ẹ bọ́rọ̀ mi, èmi lẹ ṣèyí fún o bàbá lábúlé, èmi lẹ ṣèyí fún o bàbá lábúlé o, èmi lẹ ṣèyí fún bàbá lábúlé, èmi lẹ ṣèyí fún o bàbá lábúlé. Wo bó o ṣe dá mi lọ́lá bàbá lábúlé, wo bó o ṣe gbé mi sókè bàbá lábúlé, wo báwọn tá mi ṣe ń ṣubú bàbá lábúlé, wo bọ́mọ ẹ tó rán sí mi bó ṣe ń ṣe sí o bàbá lábúlé. Èmi ló ṣèyí fún o bàbá lábúlé, àwọn èèyàn ló ṣèyí fún Ọlọ́run. Wo bàbá lábúlé o, ẹ máa dúpẹ́ o. Gbogbo àwọn tó ń tẹ́ ẹ̀ tú yẹn, gbogbo bàbá lábúlé, àwọn ọmọ tẹ́ ẹ dè yẹn tọ́ ní kẹ́ ẹ bá wọn dè, ẹ̀yin ò dè wọn. Bàbá lábúlé tú wọn lẹ̀ ní pé bàbá lábúlé ò dè ọmọ kankan, bàbá lábúlé ò dè ẹnìkan, bàbá lábúlé ò dè ẹnìkan. Wò wá fẹ́ náwó kú lọ́wọ́ tá wo sí. Ṣé ìwọ nìkan ni bàbá lábúlé bí ni? Ṣé ìwọ nìkan ni bàbá lábúlé bí ni? Gbogbo wa lọmọ bàbá lábúlé, torí ọmọ Ádámù àti Éfà ni wá. Gbogbo wa lọmọ bàbá lábúlé, ọmọ Ádámù àti Éfà, ọmọ bàbá lábúlé la jẹ́. Kírínkì gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́, bàbá lábúlé ò lè fi wá ṣe nǹkan kan. Ká máa lówó, ká máa bímọ, ká máa kọ́lé, ká máa ṣèyàwó, ká máa ra mọ́tò gẹ́gẹ́gẹ́gẹ́ gẹ́gẹ́ gẹ́gẹ́gẹ́. Àwọn ọmọ bàbá lábúlé gẹ́gẹ́gẹ́gẹ́ gẹ́gẹ́gẹ́. Ọmọ àlè bàbá lábúlé tó wà láàrin wa, orí ẹ burú bí eégún tó ń léwèrè. Àwọn àṣàyè lọ ń bíbá àṣàyè lọ ni ó ní wò mo ṣe wà, ó ní rest of mind. Àgbọ̀ pa wọn, sọ̀rọ̀ pa wọn nílẹ̀ tí ì rí ọmọ àlè ọmọ bàbá lábúlé bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ń lọ. Ó sì máa gbọ́ ọ̀gá kẹ́rẹ́kẹ́rẹ́ lẹ́nu. A ní mo ṣe iṣẹ́ báyìí, gbogbo ara ń ro mí. Wẹ́n kọ́sọ́mà mi ní wáyé tì ṣe bẹ́ẹ̀ láàní ta ṣe bẹ́ẹ̀ ní ànígéyàn ẹ wáyé wá ṣe wá tuntun sí ẹ̀yin abẹ́ tí ẹ̀yin yẹn fura ẹ rí pé mo ti ń yẹ ẹ̀kẹ́, ẹ rí pé mo ti ń yẹ ẹ̀kẹ́. Ọmọ burúkú ni ẹ, ìkà ni ẹ. Gbogbo àti mo bẹ́ẹ̀ ṣe, àwọn èèyàn wá wò mí bí arúgbó, àfi wọ́ṣọwọ́ṣọ, èpè ojoojúmọ́. Èpè yẹn ó dẹ̀ jẹ́ káwọ̀ mi ṣá, èpè jẹ́ káwọ̀ mi ṣá.
Èpè jẹ́ gbogbo nǹkan, gbogbo nǹkan ló ṣe mí. Ṣùgbọ́n ní ìsìn, àwọn èèyàn ti bá mi cleanse ẹ̀. Gbogbo ẹ̀yin èèyàn mi pàtàkì pàtàkì tẹ̀ ń bá mi rajà, I love you dákúdákú. My pastor Mrs mọ́mì mi l'Amẹ́ríkà, mo kí yín, God bless you. Màmí yẹn rajà lánàá, wọ́n gbàdúrà fún mi. Màmí yẹn ti rántí tẹ̀ra léèsì oní 250 beaded yẹn. Ẹ wá wo beaded, kò sí mi ní beaded kan wọ́n ní ṣẹ́kù lánàá báyìí. Beaded méjì ni mo ta lánàá. Mo ta pink kan l'Amẹ́ríkà náà ni. Mọ́mí Amẹ́ríkà mi ní wáìntì ẹni tọ́rọ wáyé gan jókòó tí mo fi ṣe ṣáàtì tán ni. Beaded pink, àwọn aṣọ beaded oní 250 yẹn, wọ́n ti kó tán. Beaded yẹn, àwọn èèyàn kan jẹ́ àwọn ọjà tajà, ìwé ọjà ti lọ. Ìwọ ló ń ṣẹ̀sìn, àdẹ̀fẹ́ kó kú sínú ẹ̀sìn. Bóyá o lè ronú pìwàdà, yé máa dá sọ̀rọ̀ tí ìkàn ẹ̀ mọ́. Jókòó, kó máa tajà, kó fèsì ọkọ, kó fèsì ọmọ. Kò sẹ́ni wà níbi tó ní kí n kankan wọ́n fẹ́. Wọ́n ń wá fún mi nì, wọ́n ń wá fún mi nì. Gbogbo èèyàn ni, gbogbo àwọn èèyàn. Èyìnbó wèrè wẹ́wẹ́ ló tiẹ̀ máa ń sọ yẹn, èyìnbó wèrè ló máa ń sọ yẹn. Enemy ni wọ́n, blackmailer ni wọ́n, gbogbo èèyàn ní blackmailer. Ìwọ gangan ni ìyálóde blackmailer. Lọ fẹjọ́ sọ ọlọ́pàá, lọ sọ fọlọ́pàá. Gbogbo ọ̀sìn àwọn tó wà ní cyber gan, kí náà sọ fún ẹ? Ṣé wọ́n wọ̀nù ẹ? Wọ́n wọ̀nù ẹ, wọ́n láṣejù ẹ ti pọ̀ jù. Ó tiẹ̀ ti ṣe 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 ojú ẹ̀ gbà yẹn. Ṣùgbọ́n ní ìsìn, ṣe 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 tó ti ṣe, tó ti bú gbogbo àwọn tó wà ní ìjọba, bó ṣe bú Tinubu, ó bú governor Sanwó-Olú, gbogbo governor, gbogbo APC, gbogbo èèyàn ló kàn bú, ló kàn báwọn jà kiri. Ṣé o rò pé wàá rí orí social media, àwọn set up, àwa set up association, àwa family Gist Lover. Ẹ jọ, èmi gangan Gist Lover, èmi ọba Elizabeth gangan Gist Lover, èmi gangan Gist Lover. Lóbùkọ mo ṣe mo já ìjà tì mo rádaràda. Kò jẹ́ sùn, kí ló fẹ́ sùn fún? Kò jẹ́ sùn, kí ló fẹ́ sùn fún? Mo máa ná mẹ́wàá mi ní wẹ́ẹ̀sì ọjà rẹ̀. Kí ló fẹ́ sùn fún? Gbogbo àwọn èèyàn pẹ́, wọ́n á pẹ́ pé àwọn ò fẹ́ sọ̀rọ̀. Mo pẹ́ ẹ̀, mo sọ fún ẹ pé mi fẹ́, mo ò fẹ́ ṣe fracas kí n bá máa lè wá fún ẹ. Mo ṣe ní I don't want. Mo pẹ́, ṣùgbọ́n believe pé you are somebody, you are nobody. Mo fi Kristi búra. Ta ni wọ́ tírú èmi máa sá fún? Ta ni wọ́? Tá a bá ń sọ pé kán bá kí ni ká ti gbọ́, tá bá gbọ́ nǹkan ìgbà táwọn èèyàn gbọ́, kí ni wọ́n fẹ́ ṣe sí? Ta ló lè wà kómi kòbòkò nù bí tí mo gbé wà? Ta ló lè wà bá mi bí tó máa ní ẹ torí pé ìwà àti kinní kan ni ebi gbogbo àwọn ẹrú ṣàǹgálà tó kó jọ, àwọn ṣàǹgálà, ṣé ṣàǹgálà náà wà ń pa àwọn yẹn? Ṣebí ṣàǹgálà náà ń pè wọn? Àmì náà máa ra data mi fún, má bínú ya mi. Ṣé ní gbogbo àwọn àbúrò, everybody, gbogbo family, mo wá ń bá gbogbo àwọn family mi jà, gbogbo àwọn àbúrò mi, gbogbo àwọn èèyàn ni mo bá jà. Mo bá gbogbo àwọn ọ̀rẹ́ mi jà. Mo ń block àwọn èèyàn ṣeré ni, mo ń bú gbogbo èèyàn ni, mo ń bá gbogbo èèyàn jà kiri ni. Ọlọ́run á wọlá gbogbo àwọn tó sọ mí di ọ̀tá wọn. Ọlọ́run á wọlá gbogbo àwọn tó sọ mí di ọ̀tá wọn. Ọlọ́run á wọlá gbogbo àwọn tó sọ mí di ọ̀tá wọn. Á fi ẹlẹ́dàá mi, á fi bẹ́ẹ̀ jà. Èmi ò fẹ́ kó kú kó òjijì ni. Mo gbàdúrà fún màá wá, màá tún máa bẹ́ẹ̀ sọ stop it, ṣùgbọ́n ò gbọ́ràn. Àwọn èèyàn bí mi pé kí ni mo fẹ́ gbà lọ́wọ́ ẹ̀? Mi ò gbà nǹkan kan lọ́wọ́ ẹ̀. Mo fi Kristi búra, mi ò gbà nǹkan kan lọ́wọ́ ẹ̀. Mo dẹ̀ tún sọ fún yín báyìí, owó ò pè mí àti ẹ̀ pọ̀, owó ò pa wá pọ̀. Ṣóye yín? Owó ò pa wá pọ̀, kò dẹ̀ bá mi sanwó kankan níbi kankan. Mo dúpẹ́ fọlọ́run pé obìnrin tó ń sọ̀rọ̀ owó ẹ̀, tó ń ṣe wọ́n gbé owó lẹ́wọ̀n, ó ṣe owó èlé lọ́wọ́ mi, ó ṣe business ni, ó ń ṣe pé kéèyàn máa ó ṣe business. Báwo la ṣe máa pè kí investment? Ó fi owó dá okòwò lọ́dọ̀ mi ni. Yes, òyìnbó yẹn ti yé mi, Yorùbá yé mi. Ó fi owó dá okòwò lọ́dọ̀ mi. Mo gbé conversation wa jáde. Tẹ́ ẹ̀ bá fẹ́, màá tún rí kan, màá tún lọ gbé kíní yẹn jáde again. Ó fi owó dá okòwò lọ́dọ̀ mi ni. Ó ṣe àkọ́kọ́, 2.2 million ló kólẹ̀, mo fún ní 200 that following month. Ó ṣe oṣù kejì. Kò ṣe pé bóyá owó ẹ̀ yẹn gan, kò ṣe pé bóyá kò fún mi lẹ́ẹ̀kan pé owó yẹn pé ẹ bá lọ wò ó, ó kó owó yẹn wá, mo fi 200 fún lóṣooṣù ni, tó tún dúpẹ́ lọ́wọ́ mi, tó tún gbàdúrà fún mi. Ọlọ́run á wọlá pé nǹkan kan ò sí láàrin àmì àti ẹni yẹn, àjọ ní ìjiyàn owó kankan, àdẹ̀jà sí owó kankan. Ọlọ́run á wọlá ẹ̀ tó wá máa fi di ìdá yìí báyìí, end of this month or káfíra sí June, tó máa di báyìí báyìí, June next, June tàwa yìí, Ọlọ́run á tún gbé mi ga jù báyìí lọ, á tún fi mí pẹ́pẹ́ jù báyìí lọ.
Ṣùgbọ́n tó bá jẹ́ pé irọ́ ló wá pa ń bí, tó bá jẹ́ irọ́ ló wá pa ń bí, tó sọ pé o bá mi sanwó tí o ò bá mi san, tó bá jẹ́ pé mi àti ẹjọ́ ní argument, àbí mi àtẹni ẹ a ní argument lórí owó, àbájá sórí owó, àbí wọ́n ló wá bá mi sanwó, àbí nǹkan kan lórí ọ̀rọ̀ owó yẹn ṣẹlẹ̀ rí, tó bá jẹ́ pé kò ṣẹlẹ̀ rí, tó wá bíbá ìwà parọ́ mọ́ mi, lágbára Ọlọ́run, tó wá máa di July, ayé máa pé, wọ́n máa pé papọ̀ báyìí, wọ́n á bẹ̀ sunkún ni. Tó wá máa fi di oṣù keje ọdún, Ọlọ́run mi, ẹlẹ́dàá mi ń gbọ́ o, ayé máa péjọpọ̀ báyìí, wọ́n á bẹ̀ sunkún ni, gbogbo yín pátá. Àdàbí tó bá rí bẹ́ẹ̀. Tí ò bá rí bẹ́ẹ̀, tó bá máa dìda July, ó máa fi mí tó jẹ́ pé mo parọ́ mọ́ ẹ, ó máa fi mí yangàn jù báyìí lọ. Wàá rí mi báyìí, a bá rí ẹ báyìí, á kọ́ ẹ, á tún ti wùyẹ jù báyìí lọ. Ṣáàlà á lóò ní ìgbéraga ni, ìgbéraga yẹn á tún wá tún triple lágbára Ọlọ́run. Ṣùgbọ́n tó bá jẹ́ irọ́ ni, tó jẹ́ irọ́ lẹ wá ń pamọ́ mi lórí social media, tẹ́wọ̀n á sẹ́ kíní kan yáwó ni tí kò sí tó jọ̀wọ́, gbogbo àtẹ̀yìntẹ́ ìjọsọ àti wọ́ fúnra rẹ̀ àti gbogbo yín pátápátá àti ẹni tó wá parọ́, gbogbo yín pátápátá, gbogbo ẹ̀yin tẹ́ gbé tẹ̀yìn wọlé ní agbára Ọlọ́run, gbogbo yín pátápátá, tó wá máa fi di June ọdún tá a wà yìí, 2025, Ọlọ́run ẹlẹ́dàá mi, ṣẹ̀dá mi, ó gbọ́dọ̀ fi àìgẹ́ mi gbé o. Ọlọ́run jẹ́ kí gbogbo wọn kó àgbákò, gbogbo ilẹ̀ máa ka àgbákò. Tẹ́ ẹ̀ bá ka àgbákò, kẹ́ni kì í ṣe mi. Èmi wà lórí yín o, mo wà lórí mátà, èmi ò ní fi yín lẹ̀ torí mi ò ní sá. N tọrọ wà tó wà lẹ́ nìyẹn, èmi ò ní sá. Ó yẹ orí fi lọkọ, èmi ò ní sá. Olórí burúkú játijàti rédèrèdè kan sọ fún mi pé ìfọkọ mi bá lè ṣe kinní kan, tọkọ ẹ̀ bá lè sọ kinní kan, kí ni ká ti sọ fún akídanidání gbẹ̀wùdání tó gbẹ̀wùdání ọ̀gá tó fi ọ̀gá ẹni fi ń ṣẹrú? Kí ni ká ti sọ fún tíyàwó ẹ̀ ń ṣorí burúkú tí ò lè control ẹ̀? If olórí burúkú ara yẹn bá lè wà fún mi, ta ni ò lè sọ̀rọ̀ sí? Ọlọ́run ò ní bá mi pín fún yín. Nírọ̀ òṣì burúkú, irọ́ borí gẹ́, irọ́ pa mi lórí, irọ́, irọ́, irọ́ ni mo yàn láàyò. Mo kọ́ mọ tẹ́tẹ́tẹ́tẹ́ tẹ́tẹ́tẹ́tẹ́tẹ́ tẹ́tẹ́tẹ́tẹ́tẹ́tẹ́ lórí burúkú olóṣì, òṣì díran, òṣì díran, orí burúkú díran, wèrè díran, àwọn alágànná díran lórí àwa tá a máa ń dérú fìlà yìí, àwa Mrs original confirmer, Mrs confirmer, Mrs tó jẹ́ pé ìwọ nìkan, you are the only one of your husband. Ọkọ ẹ̀ ò ní, kò ní, má sọ pé ọkọ mi ò nálé o, má kò rí burúkú bọ́kọ mi o, pé Mrs orí ọba láti ò fà. Èmi lọkọ ọkọ mi, ó fẹ́ mi, obìnrin kankan ò lè dà mí láàmú, ó fi mí lọ́kàn balẹ̀. Ọkọ ẹ̀yìn lórí iye obìnrin tó tọ́wò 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 tọ́wò, àwọn ọkùnrin olójú kòkòrò, àwọn ọkùnrin rádaràdà, àwọn ọkùnrin tóbìnrin kan wọ́n bá ní ọkọ kan òkun kọ́ńbọ̀dù, obìnrin kan òkun kọ́ńbọ̀dù. Ọ̀nkú Ọlọ́run nà mí, Ọlọ́run nà mí, oníbẹ̀ lẹ́nu, ọkọ ẹ̀ oníbẹ̀ lẹ́nu. Ẹ̀yin pé èmi kí náà pè ní mi ò, in fact, bóyá Apollo láyé mi, bóyá ẹ̀kan ṣe Apollo ṣe mí lójú rí, mi ò rí pin, mi ò mọ bọ́n ṣe nípin lójú, mi ò rí rí. Bólẹ̀ tí ìyá yín tó nípin lójú, àwọn olórí burúkú aláràbù, àwọn wèrè elégbò lẹ́sẹ̀ ace, ẹ̀yin elégbò, ẹ̀yin elégbò, Ọ̀ṣọ́ elégbò nation, Ọ̀ṣọ́ elégbò nation, Ọ̀ṣọ́ elégbò nation, èmi ń lọ ilé ọkọ mi, Ọ̀ṣọ́ elégbò nation. Wọn ò róorun sùn mọ́, wọn á máa ṣàkọ́mẹ́ǹtì jẹ́ kiri ní níbi táwa gbé ti ń pawó, tó ti jẹ́ pé orí WhatsApp lábísí sí o. Gbogbo àwọn tó wà lórí Messenger gangan, wọ́n ti lùzì ọjà. Àìmọye èèyàn tó fẹ́ rajà lọ́wọ́ mi tí ò rí mi o látàárọ̀. Àwọn ẹlòmíì ti pè mí pè mí o, nítorí pé a ti ní customer rẹpẹtẹ. Ṣùgbọ́n Ọ̀ṣọ́ Elégbò nation, iṣẹ́ ò ká lára rárá. Mo kàn ní kí n wá fi ẹgbà kùsì ìrọ̀lẹ́ yìí ni, nítorí a ti ṣe tán, àti ń lọ. Ṣe ti dẹrọ lẹ́rù tán? Ṣe ti ṣe tán? Ókè, mi ní wáyé tì àwọn àṣìṣe ni mo ń fa èèyàn sáàbù mi ṣiṣẹ́ lọ́wọ́. Ẹ̀yin mi ní wáyé tì, ẹ̀yin tẹ́ love country, wọ́n máa jí wá láàárọ̀ la, wọ́n bá yín gbẹ́rù yín. Ẹ̀yin tèmi ní wáyé tí wọ́n gbàgbé fan tá a polówó lè ní 85,000 ní fan yẹn, solar fan. Gbogbo ẹ̀yin èèyàn tó bá tún wá ní ọjà tó bá jẹ́ kí n bẹ́ẹ̀ polówó, màá tún bẹ́ẹ̀ polówó. Kí ló kàn wá ń bí àníkàwá ti ṣiṣẹ́ àwọn òjò wa package fún kálá àlá ní gbogbo àgbáyé, ṣùgbọ́n gbogbo everything bọ́rọ̀ post ni. Ẹni jọ́ mo kọ́kọ́ sọ̀rọ̀ kó dẹ̀ bọ́sà èmi kí ẹ̀ sọ̀rọ̀, ṣọ́ọ̀bù mi rè, èmi rè olóbùkún olùṣọ́ṣẹ́ lọ́wọ́ ọ̀run kìíní kiri, ó ṣẹ̀ lọ́wọ́ ju ẹ̀rì tó kó jẹ, ó ṣẹ̀ wà lọ gbé kámẹ́rà torí tèmi ló ṣe torí ṣé bí pàǹdà làwọn ta, bí pàǹdà lèmi ń ta, pàǹdà mò ń ta, ọ̀rọ̀ wò bára wọn mu. Ṣebí wọ́n ibi góòlù àwọn ọjà ńláńlá ní tiẹ̀, pàǹdà tèmi náà ó ṣe wá bára wọn, kò kọ́ra wọn, ó jọra wọn àbí ò jọra wọn? Kò kọ́ra wọn.
Tó jọra wọn àbó jọra wọn? Kò jọra wọn. Kí ló tó fẹ́ kú? Ológun kú ọ̀ṣọ́ elégbò òkè ó dàbọ̀. Lọ́rọ̀ kan ṣá, mo ti bẹ́ẹ̀ tún yẹ ẹ̀sìn lóru mọ́jú o. Lẹ́yìn tí mo dẹ̀ tún sí, mo bẹ polé lórí, mo bẹ polé yẹ ẹ lórí báyìí. In fact, mo fẹ́ tọ̀ lé lórí, ṣùgbọ́n mo kàn ó ti kúnlẹ̀ abiyamọ torí ìyá àti ìyá yẹn jẹ nǹkan kan tí mo tún wá rí. Ìyá yẹn, léèsì tó fi sí yẹn, ṣe ni léèsì yẹn ó ń ro gbẹ̀dẹ̀ ní fẹ́ jẹ̀, ó ń ro gbẹ̀dẹ̀ ní fẹ́ jẹ̀. Mo yẹ ìjà ìjà tí ó kú jálajàla. Ó ń bẹ̀ mí, yẹ́ ń bẹ̀ mí pé kí n má bo mú, pé kí n jọ, kí n jẹ́ kó ń sùn, kí n jọ. Ìyá yẹn ti kú láti jọ́ tóun ti kú báyìí, kò sí sinmi, èpè ipò. Ìyá yẹn bẹ̀ mí gan lóru, bẹ̀ mí, ń ké ni, ṣe ló kàn ń ké. Ó tiẹ̀ kọ̀ọ̀kan ṣe ìyá mo wá gbá mo ṣe wà géètì pé ìyá Lizzy, that is Mama Lizzy, èmi ló ń pè ní. Ẹ mọ̀ pé Elizabeth lórúkọ mi. Mama Lizzy, Mama Lizzy, Mama Lizzy, Mama Lizzy, Mama Lizzy, Mama Elizabeth, Mama Elizabeth, Mama Elizabeth, ìyá yìí pọ̀, o ti fọ́ kí ìyá yìí pọ̀, ìyá ti jẹ́ táwọn tẹ́lẹ̀. Mo ní ìyá, kí ló jẹ́ yín? Òun gbẹ tó gbẹ báyìí. A bá fún lómi, ó mú mi tán báyìí. Ike kọ́ọ̀pù mo tẹ̀ fún lómi, àbí bó ṣe tún de yín mọ́ ike ọ̀dà, ike ọ̀dà, odidi ike ọ̀dà ńlá nìyẹn ẹ̀dẹ̀ yín mọ́. Ẹ̀yin ti YouTube, ó dàbọ̀, torí kìíní yìí ti ń kú bí ní wáyé sí. Ó dàrọ. Ẹ̀yin ti YouTube, ẹ̀yin ti Facebook, kí ló kà wá? Kí ló kàn mí kan pẹ́sì mátà? Ó dàrọ jàre, ojú òní tì yín. Ẹ̀yin ti YouTube, ó dàrọ, ó dàrọ jàre. I love you. Àwọn kárí àkàn níbo ni wà lórí? Èmi ò wà lórí YouTube. Kí ni wọ́n lè ṣe ní Instagram? Ẹ mo pa tèmi tí ń pa pé mi wà sórí Instagram, mi wà orí àwọn TikTok, mo já níbo? Kí ni mo fẹ́ fi kún? Kí ni mo fẹ́ fi kún? Èrò pọ̀, àwọn òfin ẹ̀ka aláwo lọ gbé fìlà ní fìlà. Owó kọ́ ló ní fìlà yẹn. Number first wife ló máa ní fìlà. Number first wife ni, ìwọ kọ́ ló ní fìlà. Fìlà onífìlà tó dé, dá padà. Fìlà onífìlà tó dé, kó dá padà. Àwọn kan náà ní fìlà wọn. Àwọn èèyàn ò dẹ̀ sọ pé kínní àwọn èèyàn dìmú ni wọ́n lọ mú báyìí, wọ́n lọ mú ṣe yẹ kí n sọ tuntun fún ẹ. Anyway, máa ṣe investigation yẹn dáadáa. Tí n bá dẹ̀ lọ sẹ́ni sí ìgbà ní ìgbà lọ ààrẹ olórí ẹrú, ààrẹ gbogbo olórí ẹrú, ìgbà nìyẹn máa wá tó máa lọ change. Ààrẹ tí ẹ gbádùn ẹ ṣàparí ilé yẹn, kó káwọn ọmọ ẹ síbẹ̀ àti ìyàwó ẹ yẹn ti ń kọ́lé. Ààrẹ ti ń kọ́lé sí Pàjá bí ààrẹ ti ń kọ́lé sí Pàjá, ẹni ẹlẹ́ni ti kọ́lé. Ṣé máa rí mọ́tò yẹn ládùúgbò? Máa kọ́ mọ́tò yìí, mo rí mọ́tò yẹn gan. Àwọn ẹgbà tẹ́ni yẹn ń gbé bọ̀rọ̀, mo ní máa rí mọ́tò yìí sẹ́, máa rí mọ́tò yìí. Ẹgbà tẹ́ni yẹn mú ìwé yẹn fún mi lénìí, fẹ́ parí ilé ẹ̀. Ààrẹ, parí ilé yẹn, kó káwọn ọmọ àtìyàwó ẹ̀ síbẹ̀. Ìyá máa bọ̀ obìnrin aṣerú eléyìí, ọkọ rẹ̀ àfẹ́ràn rẹ̀ ná. Ó gbàgbé ìwà rere ọmọ ìyá tó kú jálajàla ló ṣe ń pé oko lórí ọkọ sista. Ó gbàgbé ìwà rere abájọ ìyẹn mánéèjì ẹ̀ ní ẹ̀yìn ọ̀rọ̀ ọjọ́ mi nìyẹn. Ìpájà ló ń kọ́lé sí, Ìpájà nìyẹn ó ń kọ́lé sí. Ẹ má dárúkọ orí burúkú anybody bí bá yọ àwọn wo lẹ̀ ń fún ní orúkọ. Ẹ bá yẹ máa fáwọn èèyàn kan ìyẹn kẹ àwọn èèyàn wá ṣẹrú náà. Gbogbo èèyàn mélòó ló ń wò wọn nígbà yẹyẹ bíríìtì wọn tó náà gbé péjì wọn lọ? Ah, ẹlòmíì gbà tó bá ti ṣí mi báyìí, èrò èrò. Ìgbà tó gbé péjì Bọ́lá ọmọ Èkìtì, ọmọ Èkìtì, ọmọ Bọ́lá ọmọ Èkìtì yẹn, mo fi Ọlọ́run búra, torí mo kàn like ọmọ yẹn, torí ọmọ ẹ̀ Bólú yẹn mo ṣe like ọmọ Bólú yẹn, mo like ọmọ yẹn. Ìgbà tó gbé péjì Bọ́lá ọmọ Èkìtì lọ, tí Bọ́lá ọmọ Èkìtì ṣí mi, ṣẹ́jú mélòó, Bọ́lá ìgbà nǹkan ṣe kinní ni Bọ́lá ọmọ Èkìtì, èrò bo níbí, abo pitì, abo pitì ni pé à Bọ́lá máa ìlọ alọ́ọ̀fù ẹ̀ ń bí o, a máa ń wá kiri ni. Nígbà tí ló kúkú sí péjì mi, àwọn èèyàn like péjì ẹ̀, ó ṣí fake profile, ṣe profile, fake profile, ojú kan náà ló wà. Ìjọ wo ni ìyá Fàlíwèrè pè sí péjì ìyá Fàlíwèrè pè á ṣe ṣó báyìí, èèyàn 200 tí ń wò. Ẹ mo ti fẹ́ máa lọ. Ẹ a máa pa àwọn, a máa lọ pa àwọn tó máa bá wa rẹ́ sáré yẹn, má worry, torí pé a ti tún ya yẹn sí. Olórí burúkú ni ọmọ ẹ̀ fi yà jẹ́ kú ni gbogbo ẹ̀ ti yé mi, bóyá sọ yẹn ló ti yé mi. Ọ̀rẹ́ mi, má worry. Ìyá ẹ̀ kéku ó rí bó ṣe ń ké lóru ní wọ́n gán mọ̀nà ẹ̀ṣẹ̀ wàá tún sí ìgbà ẹ̀. Má worry ọ̀rẹ́ mi, máa pè ẹ́ later. Bí ní wáyé tì ẹ ṣó dà. I love you all o. Lọ máa plan ní kinní o na Valentine ládẹ́gbọ̀kọ ẹ lọ sí ibi tó gbé lọ́jọ́ kìíní àná. Ọkọ̀ má lè ṣe I'm the celebrant. Òyìnbó ẹyọ kan àsìnwípàdé wèrè ẹ̀yin Èmi àmú lẹ́gà lẹ́gà yẹn jẹ́ lójú olóbùkún lórí cap oní cap, lórí cap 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 oní cap, lórí cap èèyàn bíi mẹ́fà. Ẹmu lẹ́gà lẹ́gà náà dà, àwa lẹ́gà rí ṣé rí. Tó bá wù mí máa wọ silver, tó bá wù mí máa wọ gold. Àwa tá a jẹ́ lẹ́gà original yẹn, ẹ jẹ́ ká fira wa ṣakọ o, ẹ jẹ́ ká fi wọn ṣakọ, ẹ jẹ́ ká pẹ́pẹ́ àwọn tó jọ́kọ gbé, ẹ jẹ́ ká pẹ́pẹ́ àwọn tó jọ́kọ gbé, àwọn tí ò kì í ṣọkọ wọn, àwọn tó jọ́kọ lọ́kọ, àwọn tó jọ́kọ yóò ní mọ́ínmọ́ín, wọ́n jọ́kọ yóò ní mọ́ínmọ́ín, wọ́n jọ́kọ àwọn housewife, wọ́n jọ́kọ àwọn tí wọ́n rówó ra bisikíìtì fọ́mọ o, wọ́n jọ́kọ àwọn tí wọ́n rí owó lé san o, wọ́n jọ́kọ àwọn tí wọ́n rówó lé san. Ọkọ lọ́kọ lẹ jágbà, àwọn kan ló ń tọ́jú ìyàwó wọn. Ọkọ tẹ́ ẹ jágbà, ó dẹ̀ ń sọ fún wọn pé kán tọ́jú kinní wọn o, kán tọ́jú kinní wọn. Lọ́wọ́lọ́wọ́ báyìí, àtẹni tó sọ kinní nù, àtẹni tó kíkù kinní, àwọn méjèèjì wọ́n ti ń jíra wọn jẹ o, wọ́n ti ń jíra wọn jẹ, nítorí wèrè ló wà ń lé alágànná, kinní ẹ̀ ò ṣiṣẹ́ mọ́, kò mọ love play, kò wà romantic, ìdí ẹ̀ ti gbẹ, gbogbo ẹnu ẹ̀ ti gbẹ o, gbogbo nǹkan tó fi ń ṣobìnrin o, ọyàn gan ti gbẹ mọ́ láyà, kò sí nǹkan kan láyà ẹ mọ́, gbogbo nǹkan tóbìnrin fi ń ṣàmúyangàn yẹn o, ó ti lọ pátápátá o, ó ti lọ pátápátá o. Ẹ̀yin èèyàn mi, ó dàárọ̀, ẹ jẹ́ ká máa lọ sílé wa, torí mo fẹ́ lọ bọ́kọ mi ká lọ ṣe fàájì mi ní wáyé tì rárá. Tó bá lọ dérú fìlà wa, tó bá dérú fìlà wa, tó lọ dé fìlà tí wọ́n ṣe gbogbo nǹkan ló máa ń wẹ̀, ó lè ó lè má lọ tí fìlà wa legal wife original o, fake legal wife o, ìṣe original orí orí ìyá náà rí legal wife, àwa ni rí legal wife. Onífìlà yìí ó kẹsìkẹlẹ ìgbàsíkẹ kóṣkóló, onífìlà yìí ó kẹsìkẹlẹ. Ẹ ti lọ party, kẹ ẹ parí party, tẹ gbégbá ìbá parí party, fìlà odò bíi kámọ̀ ọ́wé kámọ̀ ọ́ dé kò dàbí kó yẹ ni èyí yẹ o, àṣàbí ìyá bọ̀dá sá èyí yẹ kí pẹpẹ pa ó pa mọ́.
Hello.
Èèyàn bí wẹ́rẹ́ dẹ́rù fìlà ìsẹ́ni àwọn tó ń nà ọkọ àmàlà pé lórí ó mọ iye pé tó ń gbà lójoojúmọ́, gbogbo àwọn tó sì sí okó lọ́wọ́ wọn.
Ẹ káàbọ̀ sí orí ètò Lady K. Ìfẹ́ Olúwa Show.
Mo tiẹ̀ like máa yẹn, ó ti lọ kọ́lé sí pàjá náà gbẹ̀dẹ̀ ní ìyàwó ẹ̀ tí bí yẹn ti lọ pàdé ẹ pé èèyàn bú wọn.
The baby of Yorùbá Nation. Yorùbá Nation no going back.
Ibi ìyàwó à wà láàjì wà láàjì lọ́wọ́ lọ́mọ máa gbọ́ ọkọ ẹ̀.
Yorùbá Nation no going back. No retreat, no surrender. No retreat, no surrender. Ẹni tó bá gbọ́ gbé.
Ẹ̀yin tẹ́ kú lọ fún yẹn, kò síbi tẹ́ máa lọ. Tó bá wùn ẹ máa bínú náà, ẹ máa bínú.
Ọ̀yọ́ lonítọ̀ wà ó
Mo ní kò má sùn ọmọ ẹ̀sùn, mo ní kí ni ẹ sì máa gbà fún mi náà ní tẹ́lẹ̀ tẹ́lẹ̀.
Èèyàn tó bá gbọ́ gbé
Ẹ̀yin tó yẹ pé ọmọ yẹn, ẹ mọ nǹkan tó jẹ́ kó ojú mi Ah,
tọ́lọ́ wa wíwú ọjà. Ayẹlẹwà.
Ọmọ yẹn jẹ́ kó sọ̀rọ̀ sí mi.
Ṣé lọ́rọ̀ tó wà nílẹ̀, ẹ má jẹ́ ká
Kémi máa kó wá tún wá jẹ́ àwọn tó sọ̀rọ̀ sí mi.
Ó ṣe pàtàkì,
Ikú ò ní pẹ́nikẹ́ni nínú wọn, kó wá jóun ló tún wá dìde gbèsè ẹni kí n má wé kòbòkò kòbòkò tèmi fi ń wé àwọn kan fún.
Yorùbá ó ṣe pàtàkì, ó ṣe kókó o.
Àjẹ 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 manaba pìsìyà.
Ìyà tó jẹ wá Nàìjíríà tó o. Ẹ má jẹ́ kó máa fi àwọn nǹkan tí ò tó nǹkan kó máa fi distract wa o.
Ohun yẹn nìyẹn.
Ẹ jẹ́ ká remain focus sí o.
Ó fún àwọn èèyàn, ó jà, ó bá àwọn èèyàn jà, ó bú àwọn èèyàn, ó ṣoríṣiríṣi fáwọn èèyàn torí èèyàn kan ẹni yẹn wá wá ó wá dojú ògùn Àjẹ.
Bí àṣà bàbá mi. Ẹ jẹ́ ká remain focus. Ẹ má jẹ́ kó tàn wá. Ẹ má jẹ́ kí wọ́n fi nǹkan tí ò tó nǹkan kí wọ́n fi tan èmi àti ẹ̀yin.
Àjẹ. Àjẹ.
Nǹkan tó wà nílẹ̀ yìí kì í ṣe nǹkan tá a máa fọwọ́ yẹpẹrẹ Kì í ṣe nǹkan tá a máa fọwọ́ yẹpẹrẹ mú.
Òwe ní pàṣẹ tá fi náà ìyàwó wà ní ó wà ní ó wà ní orí òkè àjà fún yàwó.
Kì í ṣe nǹkan tá a máa jẹ́ kọ́kọ́ máa fi àwọn nǹkan tí ò ní lórí tí ò lérò lórí social media káàkiri kí wọ́n máa fi distract wa o.
Tá a fi nà ìyàlé, ó wà ní òkè àjà fún ìyàwó. Àjẹ. Àjẹ. Ọlọ́pàá kò lè mú wa ọdún ló dé ta ṣe ọlọ́pàá kò lè mú wa
Yorùbá Nation ó ṣe pàtàkì, ó ṣe kókó. Yorùbá Nation come first.
Ọ̀gá ọlọ́pàá, ṣe bẹ́ẹ̀ yìí náà rí? Ọ̀gá ọlọ́pàá, àbẹ́rẹ́ rí nǹkan tó ṣẹlẹ̀? Ọ̀gá ọlọ́pàá, ṣe bẹ́ẹ̀ yìí náà rí wa? Ẹ̀rí wa, ẹ̀rí wa. Ọlọ́pàá yìí sábà fẹ́, ọlọ́pàá yìí sábà fẹ́, ọlọ́pàá yìí sábà fẹ́, ọlọ́pàá ó fẹ́ ẹ̀gán tí mo fọ́
Ilẹ̀ Yorùbá máa gbé wá, kò ní gbé ọ̀dàlẹ̀.
I don't want police.
Aṣọ làwa ń tà bí o.
You use police for me this matter.
Ẹ wá ra aṣọ. Ẹ wo eléyìí tó wà bí.
You cannot use police. Yóò sí babalábúlé, babalábúlé is my daddy.
Ẹ wọ aṣọ yìí.
Babalábúlé, babalábúlé àti Jésù.
Ẹ wò.
Jésù gangan ni Jésù gangan ni bàbá babalábúlé.
Àǹkárá ni o. Òkè tẹ̀ wọ ìwọ kóṣẹ́ sí ni o.
Ẹ èmi dẹ̀ lọmọ Jésù.
Mo ní another
Ńgbà tí babalábúlé bá rí ọmọ Jésù, ó rò pé babalábúlé máa fọmọ Jésù ṣe kankan nígbà tó yẹ pé babalábúlé gan máa tún gbẹ Jésù lọ́wọ́, á tún Jésù fún ìṣeré yìí. Jésù ò dẹ̀ lè fa èmi fáwọn ọ̀tá tèmi onígbà
colour fi kóṣẹ́ sí gbogbo òkè ẹ̀ tẹ́ ẹ̀ wò yìí.
Dà.
Ẹ jẹ́ ìdílé.
Ẹ̀yin tèmi, I love you, bye bye you.
Hello.
Ẹ bá ara jà ó dáa.
Ẹ káàbọ̀ sí orí ètò Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá Nation. Yorùbá Nation no going back. Yorùbá Nation no going back. No retreat, no surrender.
No retreat, no surrender. Ẹni tó bá gbọ́ gbégbégbé tí ò bá tètè gbé, tó bá gbé sẹ́yìn kùlé ilé ẹ̀, Ọ̀yọ́ lonítọ̀ wà ó. Oyo, you are on your own o. Èèyàn tó bá gbọ́ gbégbégbé tí ò gbé sẹ́yìn kùlé ẹ̀, tó lọ gbọ́wọ́ ní wọ́n pé tó lọ wá wọ ọjà, Ọ̀yọ́ lẹ́wà o. Ṣe rọ́rọ̀ tó wà nílẹ̀, ẹ má jẹ́ ká gbàgbé wípé Yorùbá Nation ó ṣe pàtàkì, ó ṣe kókó. Yorùbá Nation ó ṣe pàtàkì, ó ṣe kókó o. Ìyà tó jẹ wá Nàìjíríà tó o. Ẹ má jẹ́ kó máa fi àwọn nǹkan tí ò tó nǹkan kó máa fi distract wá o. Ẹ jẹ́ ká remain focus o. Bí àṣà bàbá mi, ẹ jẹ́ ká remain focus. Ẹ má jẹ́ kó tàn wá. Ẹ má jẹ́ kí wọ́n fi nǹkan tí ò tó nǹkan kí wọ́n fi tan èmi àti ẹ̀yin. Nǹkan tó wà nílẹ̀ yìí kì í ṣe nǹkan tá a máa fọwọ́ yẹpẹrẹ mọ́, kì í ṣe nǹkan tá a máa fọwọ́ yẹpẹrẹ mú, kì í ṣe nǹkan tá a máa jẹ́ kọ́kọ́ máa fi àwọn nǹkan tí ò dé lórí, tí ò léèrò lórí social media káàkiri kí wọ́n máa fi distract wa o. Yorùbá Nation ó ṣe pàtàkì, ó ṣe kókó. Yorùbá Nation come first. Ẹni tí tá bá fẹ́ ṣe, ẹni tí tá bá fẹ́ think, ẹ jẹ́ ká máa rántí wípé Yorùbá Nation first, Yorùbá Nation first. Ilẹ̀ Yorùbá máa gbé wá, kò ní gbé ọ̀dàlẹ̀. Aṣọ làwa ń tà bí o. Ẹ wá ra aṣọ. Ẹ wo eléyìí tó wà bí. Ẹ wo aṣọ yìí. Ẹ wo àǹkárá ni o. Òkè tẹ́ ẹ wo ìwọ kóṣẹ́ sí ni o. Mo ní another colour with another pattern of àǹkárá tó tún fà ìjẹ́lẹ̀ lọ, àǹkárá tó fà ìjẹ́lẹ̀ lọ, tó mú yes, tí wọ́n dẹ̀ lo another colour fi kóṣẹ́ sí gbogbo òkè ẹ̀ tẹ́ ẹ wò yìí. Ẹ jẹ́ ìdìde ẹ Lady K, gbé body sókè, kò yẹra kó rò nílẹ̀. Gbé body, gbé body. Ẹ jẹ́ kí n ṣe báyìí. Ṣẹ́ tí rí owó ní owó ní lọ́ọ̀kan yìí? Gbogbo òkè ẹ̀ tẹ́ ẹ wò yìí, wọ́n kóṣẹ́ sí ni, wọ́n kó iṣẹ́ sí, wọ́n dẹ̀ line ẹ̀. Àǹkárá wà ní gbogbo ìsàlẹ̀ yìí. Ẹ rí bó ṣe yọ figure eight. Ṣẹ́ tí rí? Mo ní lóríṣiríṣi fine fine ones tó fine dáadáa, nice one tó fine, tó yẹ kó tẹ bá wọ̀ báyìí, ó máa dúró re lára yín, ó máa gbé jáde. Mo ní ní colour colour. Àwọn àǹkárá yẹn náà lóríṣiríṣi, kò ń ṣe oríṣi àǹkárá kan báyìí o, oríṣi pattern míì pẹ̀lú oríṣi colour mi. Èyí tẹ́ bá fẹ́ something wide, another colour wà. Ṣètò àrí bó ṣe wà yìí? Láfítà tó kóṣẹ́ sí tó, wọ́n tún wá stone ẹ̀, wọ́n stone ẹ̀. Aṣọ tó jiná, tó gbẹ gidi, kò kọ́ mọ̀. Mo lè fi ọwọ́ ẹ̀ sọ̀yà fún yín, style kò ń ṣe common style. Ó dẹ̀ fine, ó dẹ̀ ní gèlè, gèlè ẹ̀ tóbi dáadáa. So gbogbo ẹ̀yin tẹ́ bá nífẹ̀ẹ́ sí, ẹ pè mí, ẹ screenshot ẹ, ẹ jù sí WhatsApp mi. WhatsApp number mi lẹ́ wò lójú screen yẹn. WhatsApp number mi òun lẹ́ wò lójú screen yẹn. Ẹ screenshot ẹ sí mi lórí WhatsApp, kẹ́ send ẹ sí mi. Ẹ wo another one tún lélẹ̀, another one lélẹ̀. Aláwọ̀ eléyìí náà lóríṣiríṣi designer tó fine. Ṣẹ́ ti rí? Ẹ wo bóun náà ṣe dúró re, stone re látòkè désàlẹ̀ gbọ̀n, long gown ní. Short ẹ̀ náà dẹ̀ wáyé. Tẹ́ bá fẹ́ three quarter, òun náà wà. Àwọn aṣọ ọkùnrin náà ó wà bí, àwọn aṣọ lóríṣiríṣiríṣiríṣi, àwọn gown adé, long one, adé three quarter one, ó wà bí báyìí lóríṣiríṣi. Bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí ni, ẹ̀yẹ ṣáà ti pé Lady K. Ẹ ti pè mí lórí WhatsApp number mi, ẹ pè mí lórí WhatsApp number. Ẹ ti pè Lady K Ìfẹ́ Olúwaṣọ. Kò sírú designer aṣọ tẹ fẹ́ tẹ̀ ní rí bíbáyìí. Wọ́n pọ̀ bíbáyìí lóríṣiríṣi, wọ́n kún bíbáyìí, wọ́n yapa. Ẹ jẹ́ bá mi ṣí ètò, ẹ bá mi ṣí ẹ. Ẹ̀yin náà rájẹ jẹ́wọ́ ẹ̀ níjẹ gbèsè ṣokòtà tẹ́wù, gbogbo ẹ̀ ló wà lọ́dọ̀ Lady K bíbáyìí. Ojú òní tí yìí bí òní wáyé tì. Ẹ ṣeun gan ni o. Àdéhùn jù bẹ́ẹ̀ lọ lórí.